Àwọn ọmọ ẹ̀yìn tèmi náà pọ̀ tí ìlú sọ ikú. Ṣé bí arákùnrin yẹn ṣe mo ti pákó síbẹ̀, ó sì gbé mi sókè rẹ̀.
Ó ga pọ̀ o.
Ọ̀gá, ó gbé mi bí ìgbín. Ṣé bí ẹsẹ̀ yìí tó gbé mi báyìí, àwọn ọmọ ẹ̀yìn mi inú odò àbàtà ni ẹ gbà lọ.
Ọ̀họ̀.
Ṣé rí yíyù tó ní kò ojú mi mú sínú kòtò báyìí, ara rẹ̀ ló bá ń bẹ̀.
Kai.
Torí mo lájàbò. Tẹ́ ẹ bá sámi ládẹ̀yìn ní àdá ara yín làdá ó ti hàn. Nígbà tí wọ́n máa wò mí lọ́ọ̀kan ní ẹ̀rí mi lẹ́yìn tí mo dúró tó kù. Mo ní gbogbo yẹn dúró bẹ́ẹ̀. Ẹ bá fọ́kàn mi, ń bẹ lára mi o. Bọ́kùnrin kan bá fọ́kàn mi kò lè bóbe sòmọ́ tí èkú.
Kai.
Mo ń bẹ lára mi, mo sọ fún yín, tí ọkùnrin kan bá nà mí, ẹ̀yin ìyàwó ẹ sọ fọ́kàn yín, kò sẹ́rọ̀ o. Ẹ bá lù mí, kò ní okòrò ní ṣiṣẹ́ mọ́ bí gbogbo wọn ṣe adúró tí ń wò mí. Gbàtà dé station wọn ní gbọ́ sọ òkú kalẹ̀.
Àwọn ọlọ́pàá yarí.
Pé ibi tí mo máa kú sínú.
Ah.
Bí mo ṣe gbé yìí bọ̀.
Ẹ tó ń lọ òkú mọ́lẹ̀ gègé.
Bó ṣe dìde lẹ́nu.
Òkú dìde.
Adélọ́ba dìde ńlẹ̀. Mọ̀ gidi ó dìde ńlẹ̀. Ní bá pé yẹ kí bí ṣe ń pé yẹ kí ilẹ̀ jẹ́ ṣe kí ni ní bóde gbogbo ẹnu àti mú ẹ̀.
Lára àwọn agbára tẹ́ ẹ wá ń gbà yẹn, ẹni tó fi dórí ọ̀fẹ́, ẹni egbé lókù tẹ́ fẹ́ ṣe.
Afẹ́rí.
Ẹ̀yìn afẹ́rí lókù tẹ́ fẹ́ ṣe.
Afẹ́rí mo ní ìlẹ́gbẹ́.
Tẹ́ fi gba Jésù. Afẹ́rí lẹ ní.
Ìlẹ́gbẹ́.
Afẹ́rí ṣe test ẹ̀ wò rí gbà náà?
Bàbá tẹ̀sẹ̀ ṣe àmọ̀ kí mo ní.
Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ lọ́jọ́ tẹ́ test ẹ̀ gbà náà?
Màá bọ́ ò láì wẹ̀wù lọ ọjà ni ọjọ́ ọjà. So tí wọ́n bá ti gbé kínní sí mi la, tí wọ́n bá ti lè lọ tí wọ́n ẹnìkan ò rí mi, ó ti ṣiṣẹ́ nù. Mo á sọ fún ẹni tó fi bọ̀ mí lọ́rùn pé n tẹ́ fi sí mi lápá yẹn, mo rí àwọn ọmọ ìyá mẹ́ta kan tí ń rẹ́rìn, ó láwọn àjẹ́ nìyẹn, ó ní wọ́n rí mi. Ó ṣe mo rí pé ń rẹ́rìn ni, ó ní wọn ò ní sọ̀rọ̀. Òun mọ́ lọ́hùn wọn kankan.
Ṣé ẹ kàn so nǹkan máa pa lásán ni àbí
Kò sí bí a bá fi sí ti bá fi sọ́wọ́ bá fi kọ́rùn.
Ìyẹn bá fi kọ́rùn.
Tá a bá ti pa àwọn ọ̀fọ̀ yẹn.
Yorùbá mọ̀ ní nǹkan o.
So àwọn èròjà rẹ̀ gbogbo ẹ̀ wọ́n mú àparò tí ò tí lajú wà ń bẹ̀.
Lára nǹkan tó fi ṣe ọmọ àparò
tí ò tí lajú.
Àtàwọn nǹkan míì, àtàwọn nǹkan míì. Bó ṣe ṣẹlẹ̀, ẹ̀yin tí gbogbo ayé ń bẹ̀rù, tí gbogbo ìlú ń bẹ̀rù, tí ìránṣẹ́ Ọlọ́run kan wá wá tó sì láyà láti bá yín sọ̀rọ̀, ńgbẹ́ kọ́kọ́ rí wọn tán dé, ojú kí ló kọ́kọ́ wá sí lọ́kàn? Ojú rẹ̀ fún wọn?
Mo kọ́ Yarí mọ́ lọ́mọ oníṣẹ́ mẹ́tẹ́ wá bá ní ẹ gbọ́ ẹ gbókọ̀ mi ní kú àlùmùtù bí wọ́n ṣe wá mú mi tí wọ́n ní àwọn lọ ṣáájú lèmi lẹ́ẹ̀kejì nù. Ẹ wá fáńkọ́ọ̀bù sí mi lọ́wọ́, inú mi bàjẹ́ lẹ́yìn tí mo ti gba Jésù. Ìgbà mo ń ṣe èṣù gan, áńkọ́ọ̀bù ọ̀wọ́wọ́ mi rí ìwọ àti mọ́lẹ́rì tó pa mí lẹ́kùn. Ìgbà wa dé bus stop, asọ̀ka ẹnu mọ́tò, àwọn àlọ́ gbági. Ìgbà tí wọ́n débẹ̀, òrígò ẹni tí mo ní ọ̀gá ọlọ́pàá tó gba tá a jọ ń ṣèjẹ̀gbọ́n òun.
Nígbà kan rí.
Òun ló wà ńbẹ̀, òun ló lórí ibẹ̀ sórí tó ń tí akọ́bọ̀ wọn mi ó sì dì mọ́ báyìí.
Ẹ ti wà débi tó lápẹ̀rẹ̀.
Ah, bàbá mi kì í ṣe irú àwa eléyàn lè sọ pé òṣoògùn tẹ́nìkan máa ń sọ máa ní dẹ̀dẹ̀rẹ̀ yẹn.
ó ti kọjá pé ká ṣe kó mọ̀ ṣiṣẹ́. Ó rìn débi ó lápẹ̀rẹ̀ ni.
Ewé ọyọ́ àti ẹ̀fọ́ tó bá dáa tó dùn tí a fi gbé àmùlà, ṣé kì í ṣoògùn ni?
Oògùn ní bàbá tàbí lá. Ẹ ti wá, ó ti wá dẹ́kòríta kan báyìí, wọ́n wàásù fún yín.
Yes, sir.
Ẹ dáná sun.
Yes, sir.
Ẹ̀yin náà ti mọ̀ pé àwọn nǹkan yẹn ti lọ nìyẹn.
Ó ti lọ.
Kò sí Kò sí pé
A rí pé kò sọ náà ń bẹ́ẹ̀. Pé tó bá fẹ́ ṣèfẹ́ Ọlọ́run, kí ló ní
Kò sí pé kí ìdágìrì dé pé á jẹ́ nǹkan jábẹ̀ kan mọ́ rí mi mọ́, Jésù ló kù tẹ́ pé.
Ẹ o.
Ó ti kúrò ní pé kí ìdágìrì dé kéèyàn kọjá láàrin àwọn èèyàn rẹ̀ kan mọ́ sì rí èèyàn mọ́.
Tí a rí ibi tá a dé ibẹ̀ náà ni wọ́n bá kẹ́ni dé, kí ló kọ èyí tí wọ́n pín dé yìí.
Pẹ́lá lẹ́fẹ̀ẹ́ sọ.
Pẹ́lá bí ẹ ti pa lọ.
Mi ò tiẹ̀ béèrè àṣírí, kì í ṣe pé mo fẹ́ béèrè àṣírí.
Ló wá ní kò pé tóun bá ti bọ́ alẹ́ níjọ́ Jímọ̀ tóun lọ kírun, òun ò lágbára. Níjà bí ọ òfo lọ bọ́ òhò lọ wá, níjọ́ ọba tó padà lọ òhò ni ìtumọ̀ sọ funfun yẹn ní òhò. Ẹ ń bá lọ lélẹ́sì tó lọ kí ni wọ́n bókun ẹ̀ ń ta níjọ́ kejì. White lásán, ẹni tí bá ń lọ ọ̀run òfo ní aṣọ òfo. Ńgbà òde náà yẹ́ òfo ni. O lè mú kankan lọ, ẹrù ẹlẹ́rù tó kó tira o lè kó lọ́bì kankan o. Kò ṣe wọn lọ ní mọ́tò wọn kò ní ọmọ ọmọ yẹn, ìwọ kò ní ìyàwó rẹ, wọn kò ní aya ọ ni o. Ó fi ilẹ̀ ńjọ́ kan tó o báyìí ti mọ̀ pé ìjọba ọ̀run wà, ẹ ṣiṣẹ́ fún ìjọba ọ̀run o. Ìwọ ẹ̀yin tẹ́ ẹ ní ẹ ràn àwọn aláìní lọ́wọ́, ẹ mọ́ kówó pamọ́ mọ́. Wọn lẹ́nìkan ní mọ́ dákọ̀ wọn nínú wọn ní ètò ọ̀fẹ́ dìbò tí ò wọlé yìí, ẹ ó kọ ẹ̀ Àtíkù.
Wọ́n dákọ̀ wọn tó mẹ́ta, wọ́n ní tírílíọ̀n ní báǹkì, tírílíọ̀n, kìí ṣe náírà, dọ́là. Wọ́n sọ fòfò wọn nu pépà pé wọ́n ní. Kí ni wọ́n fi yẹn ṣe? Kí ni wọ́n fowó tí wọ́n kó pamọ́ ṣe tí ebi ń pa gbogbo ayé? Ẹ tètè wá nǹkan ṣe o, ẹ kówó tẹ ẹ kó ta, ebi ń pa ayé. Kò sí òròkú àdánù sáré o. Ìwọ tó ń wò mí, tó ń wò mí, ìtọ́ ọgọ́kọ̀rọ̀ tó ń wò mí, ìwọ tó wà lẹ́kùnrin tó ń wò mí, ìwọ tó ń wò mí lọ́ọ̀kan, ìwọ tó ń wò mí nínú tẹlifíṣàn yìí, jẹ́ ń sọ fún ọ, kò sí ònùkú àánú sàré. Tẹ́yẹ̀ báyìí kú, àwọn pásọ̀ àdé kọlọ́ba, àwọn àfa ẹ bá mẹ́pẹ̀ búburú kú sógun tèmi ni ó lẹ̀ mọ́. Ẹni tó ṣe burúkú, ṣẹ́gun tèmi ni wọ́n lẹ̀ èpẹ̀ mọ́. Wọ́n mọ̀ láti mú ẹnu àwọn ọmọ lóòkú dùn kí wọ́n lè náwó fún ọ ni. Iṣẹ́ òun káàkú ọmọ ṣe kí ni yóò máa tọ̀ lẹ́yìn. Lẹ́yìn náà, tó o bá tún wá ṣiṣẹ́ bí pọ̀ gan tó burú jù, táwọn ọmọ rẹ ọba mọ Ọlọ́run, gbogbo ìyà tó ṣe wà tó hù làwọn ọmọ rẹ ó kẹsàn rẹ̀. Ẹlòmíì fi ṣọ́ọ̀ṣì bojú, aṣọ funfun ẹlòmíì fi bora tó ń pè ara rẹ̀ lẹ́yìn Ọlọ́run. No, ibi tí Ọlọ́run ó ti wò ní tí ó fi ṣèdájọ́. Irú tèmi ní ìsìn, gbogbo ayé ló mo yí padà sọ́lọ́run. Gbogbo tí mo gbẹ́kẹ̀lé pé wọ́n èso ọ̀rọ̀ mo fi jóná lónìí, ṣé mo wá jẹ́ mo wá yẹ òtòṣì náà ni? Sáyé mi wá ta tán ni.
Bá a ṣe ti gbọ́ ìtàn Shina Rambo, ẹni tí ìròyìn kan tó fi tó wa létí pé ó yí padà, ó di pásítọ̀, ó di ìránṣẹ́ Ọlọ́run. Ǹjẹ́ lẹ mọ̀ pé àwọn míì náà tún wà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n ti ṣègboro rí, wọ́n ti ṣe jàǹdùkú rí, ṣùgbọ́n Ọlọ́run fọwọ́ kan ọkàn wọn, ó fọwọ́ tọ́ ọkàn wọn, wọ́n sì yí padà.
Yorùbá Gidi TV.
Ọ̀pọ̀ èèyàn ńlẹ̀ mọ́ bá pàdé tẹ́ẹ̀kàn ṣáà ṣe bákanbàkan sí wọn tàbí ẹ̀kàn fojú kékeré wò wọ́n tẹ́ ẹ̀ mọ̀ bí wọ́n ti jẹ́. Ọ̀pọ̀ èèyàn la kàn máa ń wò lójú, tá kàn máa wò bí èèyàn lásán, láì mọ̀ wípé ẹni tó yẹ ká rí, ká bẹ̀rù tàbí ká fi sáàyè ọ̀tọ̀ ni. Ìdí nu tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ míì gbà tí wọn ò lójú inú, wọn ò ní mọ̀ ẹlòmíì tí wọ́n bá pàdé tí wọ́n sọ̀rọ̀ àlùfàǹṣá sí. Ìdí nu tá a fi gbọ́dọ̀ máa ṣọ́ra dáadáa. Ṣùgbọ́n ṣá, nígbà míì èèyàn ó ṣe nǹkan àbùkù tàbí tàbùkù bá ẹlòmíì, yóò wá rẹ́rìn-ín músẹ́, yóò sì máa lọ, kò ní bá ọjà. Bẹ́ẹ̀ sì rèé, ká nígbà kan ni kò sára tí wọn ò lè fi ní dá. Ṣùgbọ́n ṣá, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan kan ti ṣe wọ́n rọ̀. Ìdí nìyí tí wọ́n fi ní kẹ́ ẹ farabalẹ̀ láti wo ètò yìí láti bẹ̀rẹ̀ títí dópin. Mo ṣẹ̀ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò ni, ẹ ò tí ì lè sọ bóyá dúdú ni àbí funfun. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo kí yín káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi TV. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Káàárẹ̀ bàbá mi.
Yes sir. Ikú àlùmọ́ǹtù.
Ẹ̀mí náà mọ̀ jẹ́ ìgbà náà tí fọ́lé adùn, tí fọ́lé oyin, ikú díẹ̀ pàánù yín mọ́. Ikú tí fọ́lé adùn, tí fọ́lé oyin, ikú díẹ̀ Ikú, ikú àlùmọ́ǹtù.
pàánù yín mọ́. Bó lorúkọ yẹn ṣe jẹ́? Ta ló sọ yín lórúkọ yẹn?
Àwọn èèyàn ni, nípa ìwà àti ìṣe mi àti bí mo ṣe lágbára tó nílùú Ìkirè.
Nílùú Ìkirè.
Ìkirè tó súnmọ́ wájú yìí. Bẹ́ẹ̀ ni.
Pé alágbára èèyàn kan ni yín.
Láti kékeré ni mo ti bára mi nínú ìwà búburú.
Ẹ jẹ́ ká gbọ́, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Mo wà ní primary school. Nínú school yẹn, àwa méjìlá lágbára, èmi kan àtọmọ ajẹ́lẹ̀ Ẹgbẹ́dá, àwọn èèyàn mọ̀, olókìkí ni òun àtàbídògún. Ṣùgbọ́n tèmi ni pé tíṣà tí ọba ti fi tèmi ṣe ń sùkúù yẹn, wọ́n ó gbé lọ.
Wọ́n transfer ẹ̀.
Ẹ̀ kì í sojú bọ̀rọ̀. A lọ dúró nílédè kí mo pè é.
Ẹ lọ dúró nílédè.
A lọ dúró lójú ọ̀nà níbi àti bá ń Rọ́bà.
Ẹ lọ dènà dé. Ẹ ta tíṣà rọ́bà.
Àníjẹ́ orí wa.
Kai.
Ojúmọ́ la máa fi rọ́bà lè ka. Nígbà wà ní ó pọ̀ òun ó kó mi wọn mẹ́tí ń ta rọ́bà mọ́. Èmi kan náà ni. Mi ń dá, mi sábà mú yàn lẹ́yìn ṣerú yẹn. Èmi kan dáyà ni.
Ẹ tọ́ ọmọ ọdún mélòó ń gbà yẹn?
Mo ṣe bẹ̀rẹ̀ school gbà yẹn ni, bí primary 3, 4 nǹkan kan ni mo ti ń ṣe àwọn kankan yẹn. So èyí tí mo tún máa ń ṣe lásìkò yẹn náà ni pé ọ̀nà àbá wa ìyẹn ní omi tó wọ̀ ọba lórí ẹ̀gùn lẹ́gbẹ̀dà, àwọn èèyàn máa ń lọ ọjà ńbẹ̀, máa lọ gbẹ́ kòtò sójú ọ̀nà.
Lọ́nà ọjà.
Àwọn á da ewé bò.
Káì.
Ewé. So tí àwọn bá ti ń gbé èlùbọ́ tàbí nǹkan kan bọ̀, wọ́n á wá já sínú ẹ̀.
Ìràwé. Ewé.
Wọ́n bá ti á dànù nínú mi, wọ́n máa dùn. So ayọ̀ mi máa ń kún láti rí pé mo gbé wọn ṣubú sínú kòtò yẹn.
Télùbọ́ sì ti dànù.
Gbogbo àwọn tí wọ́n á kọjá báyìí, màá tó ti ṣe kẹ́lòmí òtútù dé. Gbogbo ojú ọjà mo máa ń ṣe bẹ́ẹ̀ láti máa bá kí wọ́n dá ọjà wọn nù, tínú mi á dẹ̀ máa lọ láì gba nǹkan kan bẹ́ẹ̀ ju pé ayọ̀. Ìyẹn ni pé búburú tí mò ń ṣe, ayọ̀ ló jẹ́ fún ayé mi. Tí n bá tí ì ṣe, mi ò tí ì wà òkè. Àwọn gbogbo báyìí.
Ẹ ní àwọn kan jẹ́ ọ̀rẹ́ yín gbà náà. Ajẹ́lẹ̀ àti
ọmọ Ajẹ́lẹ̀ Dẹ́ndé, ọmọ Ajẹ́lẹ̀ Gbẹ̀dà.
Ẹ bó nìyẹn òun ṣe jẹ́ ń tiẹ̀?
Òun jẹ́ ọmọ olè, olè ńlá tí mo ń sọ̀rọ̀ rẹ̀, Ajẹ́lẹ̀ yẹn. Ìtàn ńlá kan ni.
Káwọn èèyàn lè mọ ẹ kán lè mọrú ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ ẹ̀ ńgbà náà, ẹ kàn ẹ júwe ẹ̀ díẹ̀.
Ẹ ṣe rí Dẹ́ndé yẹn, ó jẹ́ ọmọ Ajẹ́lẹ̀ yẹn tí mo léèyàn burúkú tí máa ń jalè. Gbogbo ìlú yìí ni máa wá kó. Gbogbo ìlú yìí láti Ìbàdàn l'Ajẹ́lẹ̀ máa wá kó. Àwọn aráàlú dá ẹni tí wọ́n ń pè l'Ajẹ́lẹ̀ mọ̀. Ibi ni ìlú yìí ni wọ́n ti gé orí ẹ̀kú kan.
Wọ́n gé orí ẹ̀.
Làwọn aráàkiri ni wọ́n gé orí ẹ̀kú kan.
Wọ́n gé orí ẹ̀ kú yìí kan.
Ní Méje.
Sórí méjì lónìí ni. Ah.
Ìlú yìí ni wọ́n ti gé.
Orí méje.
Ìlú yìí Àpòmù kéré.
Wọ́n gé orí mẹ́fà náà gé nílùú.
Tí wọ́n bá ti náà bẹ́ lórí, yóò tó ń yọ. Ìlú yìí ni.
Tí wọ́n sì rẹ́jẹ̀.
Ìlú Àpòmù yìí.
Tí wọ́n sì rí ẹ̀jẹ̀.
Wọ́n rẹ̀ jẹ́, yóò tún ti sọ padà, ó tún ti ń lọ nù. Èèyàn burúkú ni wọ́n máa ń dájá dìkẹ́ni.
Lóògùn bí àrọ̀ ni.
Alágbára ni o. Kò dẹ̀, ó dẹ̀ darúgbó tó fi kú, ṣùgbọ́n ó tọrọ agbé kan ìyá yẹ. Ṣùgbọ́n olówó tẹ́lẹ̀, kọ́ lọ́wọ́ tó wá sọ́ di lẹ́lẹ́. Mo mọ̀ gan-an ní jìnlẹ̀jìnlẹ̀. Bàbá mi bá sọ̀rọ̀ kẹ́ ẹ lè mọ̀ pé ọ̀rẹ́ tí wọ́n sì ń bá a ṣe ni kó má jà wọ́n lólè.
Ó yá, ẹ já parí ìtàn tiẹ̀ yẹn ká wá gbàbẹ̀ bọ́ sí ọ̀dọ̀ tiyín.
So Ajẹ́lẹ̀ yẹn, tí bàbá mi bá ti lọ bá sọ̀rọ̀ pé sọ kòkó tí mò ń sọ má débẹ̀ o, ní òdìjà o.
Ọdẹ ni bàbá tiyín.
Bẹ́ẹ̀ ni máa ń sọ àwọn ilé káàkiri, mi náà sọdẹ náà. Kò pọ̀ náà ọmọ bàbá wa tí ò sọdẹ. Èmi ṣe débi pé ìjọba wa gbé mi lé. Àwọn tí mo fi bí wọ́n ṣe gbà mí síṣẹ́, bí mo ṣe resign, ń bẹ́ẹ̀ nu lé níjọba Ọ̀yọ́ State tí mo gbà gbọ́rọ̀ yìnyín mi ni wọ́n á gbé mi lé. Mo dẹ̀ ti yí padà ńgbà yẹn o. Mo ti yí padà síkò tí wọ́n á gbé mi lé yẹn. Torí mo délé ní pé bàbá yẹn ló gbà lọ́wọ́ àwọn olè, àwọn olè òjì asùn. Èmi náà ṣe gbé tí mo gbé àmọ́ra wọn lọ. Mo ti gba Jésù gbà yẹn o, so láti ṣẹ́gun àwọn olè ńgbà náà. Ìtàn tó gùn ni o. Táwọn ọmọ yín gan mọ̀, ọmọ táwọn bá yín tí mo dẹ̀ rí pé ṣẹ́gun àwọn olè yẹn, wọ́n wá fọlọ́pàá mú mi, mo jẹ́rìí wọn.
Ẹ já máa bàbọ̀ láti gba ìwà kékeré òun pẹ̀lú ọ̀rẹ́ yín yẹn. Ẹ ń sọ̀rọ̀ nǹkan pa bàbá ẹ̀, ẹ já kọ́kọ́ yanjú ti.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ yẹn, èèyàn burúkú gidi ni. Òun àti balẹ̀ Abidogun, ọ̀gá ọlọ́pàá Abidogun balẹ̀, kò sẹ́ni tí ò mọ̀ ní ẹ ṣe báyìí pọ̀ láti máa ṣiṣẹ́ bí. Ṣùgbọ́n gbogbo wọn náà, Abidogun tí wọ́n rí mú, ó kúkú ẹ̀sìn.
Báwo wá ni wọn ò ṣe rí Ajẹ́lẹ̀ yẹn mú tiẹ̀? Báwo ló ṣe ń rìnrìn àjò ẹ̀?
Òun ni wọn ò rí mú nítorí pé ó lóògùn. Wọn ò rí mú, kódà kó mú rò pé wọ́n tì mọ́ lérí. Ṣùgbọ́n Abidogun tó jẹ́ ọmọ abẹ́rẹ́ wọn, àwọn wọ́n sì rí wọn débi pé wọn ò lè kà ńgbà tí wọ́n mú wọn. Wọn ò ka bàbá yẹn bí ó lè dé. Bàbá yẹn dàgbà kú ni o.
Táwọn ará àdúgbò mọ̀ pé.
Wọ́n mọ̀ pé ó lè ní, ṣùgbọ́n kì í ṣe olè tẹ́nìkan lè pé bò ní ta ni ó bí léèrè. Àwọn kan wà náà ní gbogbo olùbáwọn tẹ́ pé gbogbo wa mọ̀ wọ́n, ọlọ́pàá mọ̀ wọ́n, gbogbo wọn mọ̀ wọ́n tí wọn ò sì ní sọ. N tá ń bá Nàìjíríà jẹ́ lọ́wọ́ lónìí, amólè.
Ṣùgbọ́n ta ni ó kó, ta ni ó ta wọ́n láyà, ta ni ó kó wọn?
Ìṣòro tá a ní jù láyé lónìí. Tẹ́ ẹ dé gbogbo olù, tẹ́ ẹ délé Haúsá, ṣé àwọn tó mọ Boko Haram ò sí? Ṣé wọn mọ ibi tí wọ́n ń gbé? Ṣé wọn àwọn èèyàn wa wọ́n á ràgàbò wọn? Gbọ́n tí mo láìkì Yorùbá sí jù, tó yẹ pé irú ilẹ̀ Yorùbá ní irú Boko Haram bá wà, àṣírí wọn ò ti tú.
Láàní gba kí ẹnìkan ó lọ gọ́nu gbó kó máa bá tiẹ̀ jẹ́.
Ẹni pé ẹ jẹ́ ọmọ líle nígbà tí ẹ wà ní kékeré.
Àwọn iṣẹ́ tí mò ń ṣe náà mò ń sọ.
Ẹ tún wá lẹ ní ọ̀rẹ́ kan.
Bẹ́ẹ̀ ni, tájọ́ mọ́.
Kí lorúkọ ọ̀rẹ́ yẹn?
Ẹ Déndé là ń pè.
Déndé.
Ìlàjọ ń dá skul.
Ṣó náà èèyàn líle ló náà ni?
Àwọn lè nípa ìjà agídí. Bàbá wọn sì rí olè ní olè náà sí gbogbo àwọn ọmọ rẹ̀ ń jà.
Bàbá jẹ́ olè.
Àwọn ọmọ rẹ̀ gbogbo wọn, wọ́n kú dáhùn náà ni.
Gbogbo ọmọ náà sì jẹ́ olè.
Wọn olè ní gbogbo wọn, ṣùgbọ́n wọ́n pa gbogbo wọn dáhùn ni.
Irú olè wo?
Kò sí kankan nù wọn tó gbẹ̀yìn rẹ̀.
Irú olè wo ni àwọn olè tí wọ́n?
Wọ́n máa gbé wúrẹ́, máa wá fọ́lé káàkiri.
Wọ́n máa ń fọ́lé.
Ilé onílé lóru. Iṣẹ́ tí a nù kì í ṣe pé bóyá kí wọ́n máa dáná, bóyá ọ̀nà òsì ìsìngbà náà ti, ṣùgbọ́n wọ́n máa fọ́ dé gbogbo ìlú yẹn máa fọ́lé.
Yóò ti tọ́dún mélòó báyìí?
Ah, ọgbà tí mo wà kékeré iná mọ̀ tí mo wà ní tí mo wà kékeré, so òun bí ẹ ṣe máa ń jalè ká nìyẹn. So Ah, gbogbo wọn ní ẹ ti fìbọn padà nù, kò sí èyí tí ò jalè nínú ọmọ rẹ̀ tí mo mọ̀ tó márùn, ṣùgbọ́n àwọn obìnrin ló kù tí wọn ò jalè, tí wọ́n gbẹ̀yìn rẹ̀.
Déndé yẹn náà ńkọ́? Ṣùgbọ́n gbogbo àwọn tó jalè yẹn, Ẹ̀yin bàbá wa ńkọ́ tó jó lórí olè?
Wọ́n ti pa wọ́n dànù. Bàbá kẹ́yìn o kò wá tó jẹ́ wàrà rè ni pé kò lè ṣiṣẹ́ olè yẹn mọ́.
Ẹ kó tó di pé kò lè ṣiṣẹ́ olè mọ́, bàbá tó jó lórí olè yẹn, kí làwọn ìlú ṣe, kí ni ìjọba ṣe, kí ni?
Àwọn mi ò tiẹ̀ kó mú kó lẹ́gbẹ́ àti ìdàgbà tí ìgbẹ́ tí ìdògbò.
Wọn àrò mú.
Wọn ò rí mọ́ o, ṣùgbọ́n gbogbo ọmọ ẹ̀ ní pa lójú ayé rẹ̀.
Òun lóògùn. Òun lóògùn ní àbómọ́yàn.
Ológun, ó ní Ogun ní pọ̀sẹ́lẹ̀ tí máa di alóńgbò tí ó máa dájá tí ó di nǹkan kan tí a máa bá bàbá mi ń bisẹ́ tí ó tá a máa rí tí ọmọ tán náà bọ̀ tí pọ́ńtà ọmọ tán díẹ̀ bọ̀ tí ó ní ajẹ́rẹ̀ ní bọ̀ tí ó ṣe háì mo ti dé ojú ọlá pẹ́. Níta bí mo ṣe mọ̀ ní kì í sì débi nǹkan tí bàbá mi bá ń sọ. Níjọ́ tí wọ́n kó tírélà kan lọ nínú kòkó kan nínú stọọ kó bọ bàbá Lámídì ní Ẹgbẹ́dá, stọọ ní wọ́n bá kó lọ́ba bá bàbá mi bá lọ ká mọ́lé pé ajẹ́rẹ̀ ṣé o tún lọ débi nǹkan tí mò ń sọ. Ló bá ní àwọn ọmọ òun sì kó ni wọ́n kó padà lọ́la. Nígbà tí wọ́n kó padà, tírélà yẹn tún lé díẹ̀, ó tún lé sí ní tí wọ́n kó lọ. Mo ṣe mọ̀ nìyẹn. Yẹ̀mí pé bàbá mi náà alágbára ni, wọ́n dẹ òun sọ̀dẹ̀ ni.
Àwọn ń dáàbò bò ló ní.
Ìyẹn ni wọ́n fi pè mí náà tí mo fi lẹ́yìn tí mo ti gbàgbọ́ tán. So àsìkò tí wọ́n sì lé àsìkò wọn jọ lé gbogbo wa.
Kí lẹ ṣe ń gbà yẹn?
Ẹ̀wọ̀n burúkú wa tá à ń wí náà.
Ẹ yóò ní wà kan tẹ́ ẹ wù lásìkò yẹn.
Àmọ́ bá takò mọ́ tíṣà kẹ́ àti ẹ̀ṣẹ̀ kan fún principal kan àkàngbìn à ń pè yín lánàá ọmọ Olúgbọ́jọ́ àṣẹ tiẹ̀ ń gbà rí pó le màá rántí bàbá yẹn orúkọ rẹ̀ àṣẹ tiẹ̀ àbá ní kọ́mọ kan máa wúwo mọ́ obìnrin máa ń wo máa ń wo máa ó sì bá bọ́bìnrin ọmọbìnrin ṣàgbèrè wọ́n dájọ́ fún un àti wàráǹjì àní kọ́mọbìnrin tó wá tásìkò tó fẹ́ mọ bá sùn kó sí wíńdò bá a sì gbójú wíńdò wọlé ó ti bọ́ sókòtò àwọn àmọ́ òkú ẹ̀ báyìí àmọ́ rántí òkú ẹ̀ ọjọ́ ti jìnnà sọlá bá ń sọ fún ẹ̀dùnmásá ẹ̀ kó sórí páyé tí mú wọn báyìí.
Ní bá ń bẹ̀bẹ̀.
Bá ń bẹ̀bẹ̀ àmọ́ òkú ẹ̀ tá à ń fi ṣeré báyìí so sórí pé wọ́n tún lù àmọ́ látò yẹn lọ àti di ọ̀gá ẹ̀ bó ṣe ń ṣe jẹ́jẹ́jẹ́ tẹ́ pé wọ́n gbé òkú mẹ́ àwọn ìwà yẹn lásán bá lọ gba dé primary six wọn ò já parí ìwé wọ́n lé wọn dànù. Mo ṣe ń bá ayé mi lọ.
Nígbà wàá lè ń kó school, kí ni nǹkan míì tẹ́ wá?
Mo gbalẹ̀ ọdún ọ̀dà mi àmì nílẹ̀ Ìgbò wọ́n sì wà lónìí.
Sójà làwọn.
Ẹ mo wá lọ gbọ́dọ̀ fún sáà kan.
Wá lọ sọ́dọ̀
So mo sì wá padà wá sílùú Ìkirè lọ́yìn yẹn ni.
Nígbà tẹ́ dọ́dọ̀ bọ̀dá yín tó jẹ́ sójà yẹn, ṣé ìwà yín yí padà ń bẹ̀?
Kò yí padà.
Kí làwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ?
Mo bá ẹ̀wọ́ ẹ̀ sùn. Mo bá lọ ńgbà bá lọ kọ́ọ̀sì torí ń gba kọ́ọ̀sì sí i. Èmi àbúrò mi kan gbogbo wa láti ilé ọmọ bàbá mi. Gbogbo adìẹ wọn ládùúgbò ń bẹ, ẹran à ń gbé. Wọ́n ń pè mí Patrick ńgbà náà. Níjọ́ wa mú àbúrò mi yẹn, èmi mo gbà á lẹ̀ tí wọ́n lé bọ̀. Ẹ̀ bá lọ fẹ́ gbé díẹ̀, mo ní kẹ̀ kì í ṣe díẹ̀ ló fẹ́ gbé, òkété ló fẹ́ gbé. Òkété ló lé débẹ̀ kò gbẹ díẹ̀. Ọlọ́run ṣàṣe yọ mí lọ́nà. Nígbà bọ̀dá wa dé, wọn ò lè sọ nǹkan kan mọ́. Gbà tí mo ní wọ́n ń fi àjẹ wa pé òkété là ń lé, ṣùgbọ́n díẹ̀ wọn là ń kó. Ṣùgbọ́n mo sì tún kó bẹ́ẹ̀ wọ ní Ìkirè.
Kì í ṣe bọ̀dá yín ló lé yín kù?
Èmi mo ní mò ń lọ ilé ńgbà tí àjẹ káàjọ máa dìṣẹ́ síra wa.
Bọ̀dá yín ò mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ pẹ̀lú ìyàwó àwọn?
Ọmọ mo sọ fún gbòde, mo níyàwó ẹ ló fagídí mú mi o, kò fún mi lóúnjẹ ńjọ́ 7 ńgbò tí lọ.
Ẹ tún jẹ́wọ́?
Tí mo ẹ mọ̀ pé àmì ni ó lè lu yẹn pàǹgbà náà ojú ẹ̀ lè. Tí mo bá jẹ́wọ́ fún un pé ó ní Méje ọjọ́ keje mo tó wá ló tó jẹ́ tí mo wá fẹ́ máa sọ lọ́wọ́ kì í mú òun gan ló jẹ́ n kọ́kọ́ mọ̀ bí yẹn ṣe bá yẹn sùn. So that Ó kà ṣe ẹ ló kọyàwó yẹn jẹ.
Ṣe bóyìí ṣe ṣẹlẹ̀ lóòótọ́ náà nù?
So bí mo ṣe dẹ̀ náà lásìkò tó lé mi bọ́ọ̀dẹ tí ò jẹ́ fún mi ló ń jẹ, mo bá àwọn amẹ́pàdé tí ń bá mi sùn lábẹ́ níbi ilé ìyàgbẹ́ tí mo fi ń gbowó.
Àwọn àmì ọkùnrin pé géètì wà tipẹ́.
Ǹgbà ó ti wà tipẹ́, wọ́n bá mi sùn, á fún mi lówó. Bẹ́ẹ̀ náà mo ti mọ̀ pé wọ́n máa ń dó ìdí. So ìrìn àjò mi sá kó mbẹ́, mo tún padà wá sí Ìkirè. Ìkirè ni mo ti á di ikú.
Ń bẹ̀ wá dé Ìkirè.
Mo á mo kọ́ṣẹ́ búrẹ́dì mẹ́, mo dẹ̀ kọ́ṣẹ́ fèrè tí mo dẹ̀ ṣe ká kó síbi tí n ti ṣe, mo ṣe ń lu, mo ṣe ń kó, mo ṣe lápò, mo ṣe lẹ́kọ̀ọ́ torí mo dẹ́kọ̀ọ́.
Kí ló bí orúkọ?
So bí mo ṣe á di pé inú ilé búrẹ́dì yẹn, ibẹ̀ ni mo ti á di gbogbo tí mo dà ní búburú. Wọ́n mọ̀ ń ṣiṣẹ́.
Báwo ló ṣe ṣe, báwo nìyẹn ṣe ṣẹlẹ̀, báwo ni?
So nínú ilé búrẹ́dì yẹn ni mo ti di ẹ̀dá mi, ọ̀gá mi gan mọ̀ torí òru mo máa ń ṣẹ́jú. Mo ní eégún kan tí mo máa ń gbé, ó ní wo mẹ́rin, eégún gbẹ̀san ni, kì í jáde lọ́sàn-án, kì í sì kérò lẹ́yìn. Tó bá ti jáde, ó ń lọ ṣiṣẹ́ ibi ni.
Iṣẹ́ ibi ni. Ta ló Ta ló fojú yín mọ eégún, àti pé ṣé ẹ ti lóògùn, ṣé ẹ ti lágbára kẹ́ ẹ tó lọ sọ́dọ̀ bọ̀dá yín ní ilẹ̀ Ìgbò ni?
Ẹ ń bá sẹ̀mí àsìkò tí ń lọ Ń ṣe ìlógún gbà yẹn, bá mo dé kiri, mo bẹ̀rẹ̀ ògùn.
Ta ló kọ yín lóògùn gbà
Mo ń wá kiri ni o, nítòkù tí ń rí ni àfẹ́ rí ègbé. Mo bá ògùn débi àfẹ́ rí.
Ẹ ṣe àfẹ́ẹ̀rí?
Bẹ́ẹ̀ ni, mo bá ògùn débẹ̀. Lásìkò tí mo á ń wé egbé lọ́wọ́ ni mo pàdé Jésù.
A jẹ́ pé àìwá lè yan orí, bí èèyàn bá wá yóò rí.
Àwọn bàbá wa ní nǹkan, wọ́n ní nǹkan.
Ẹ sọ díẹ̀ fún anú àwọn ìtàn yẹn, bẹ́ẹ̀ ṣe ṣèwádìí àwọn oògùn kan, bẹ́ẹ̀ ṣe ṣèwádìí débi tí ọ̀fẹ́ bẹ́ẹ̀ ṣe ń sùn
Mo ẹ̀mí tí ó bẹ́nu mi láti kékeré yìí náà ni o.
Bẹ́ẹ̀ ṣe ń gbé eégún yẹn, kí làwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lè sọ? Mo rántí àwọn ọjọ́ bíi mélòó kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀, bóyá lóru kan àbí ní àwọn àsìkò kan, ṣẹ̀ṣẹ̀ lè rántí.
Ah, tí mo máa ń ṣe jù ni pé ẹni tó bá ṣẹ̀mí báwọn, máa lọ pàdé ẹ̀ lójú ọ̀nà, máa wá nà á pẹ̀lú eégún yẹn lóru, máa sọ àsìkò tí máa rìn, máa lù ú gidi tí mo lè tí yóò máa lọ wí lé pé òòṣà kan ti lù bí ìwìn ni, pé owó ń bẹ lórí ẹ̀. Màá ti lọ bọ́ra lèmi náà nítorí wàá lọ bẹ̀ tí wọ́n á béèrè pé kí ló ṣẹlẹ̀ sí ọ. Èmi náà ni wọ́n á sọ pé kó wá ṣètùtù, pé tí ó bá ṣètùtù kẹ́ni tó ṣe ẹ̀. Èmi náà mọ kíní yẹn, mo máa ń bá pàdé ètùtù yẹn ní ara ìyà tí wọ́n jẹ́ ó ní kí wọ́n pé kí wọ́n pẹran, ó ṣe gbogbo ẹ̀. So mo fi ìyà jẹ nìyẹn. Ṣé tí mo sọ ní ìsìn, èmi ni màá lọ pàdé lójú àti màá lù ú, èmi náà ni wọ́n tún lọ gbà á lẹ̀ nínú ilé wọn pé à ṣé n tó rí nu, ó ní wàá àjànú bẹ̀rù nù. Tá a bá dẹ̀ ṣe, ọmọ yóò kú o, ọkùnrin yóò kú o, kí ẹ wàá ṣe ń bà kọ́ wọn. Ládùúgbò wa, ẹ bá gbọ́njẹ ń bẹ̀ fún ọlọ́sùn náà, ọmọ tí ọba wa gbóúnjẹ fún mi, ọmọ yẹn wà yín pọ̀ ni.
Nígbà náà.
Mo máa ń retí oúnjẹ tí n bá ti di pé.
Àti bí èèyàn kan bá fẹ́ ṣènáwó ládùúgbò, kan bá gbọ́ pé ọ.
Kékeré tiẹ̀ nìyẹn. Ní Ìkirè, wọn ò tí ì lè kú tán. Tẹ́ ẹ bá fẹ́ ṣènáwó kò mọ òkú, tó bá ti kó oṣù 3 lẹ́tì wá register.
Lọ́dọ̀ yín.
Kú lólógungun, ẹ wà register pé ẹ fẹ́ ṣènáwó, ẹ̀ ẹ̀ fẹ́ kí wàhálà wà.
Sáwọn kan wà tán sórí kankan tán ní kí ni kí ló kàn wọ́n?
Mo ní ọmọ ẹ̀yìn 12 ń gbà náà.
Kí làwọn ọmọ yìí yẹn máa ń ṣe?
Àwọn ni ẹ máa ń bá mi ṣiṣẹ́ pọ̀ lóru, tá a jọ máa ń lọ bí ìnáwó tá a dàrú. N rò pé bóyá ẹnìkan tó kù, ó ti dọ̀gọ́ ọlọ́pàá pátápátá nínú àwọn yẹn. Mo ti bá parí lẹ́ẹ̀mejì nígbà tó jẹ́ ọlọ́pàá, ẹ̀ẹ̀mejì mo ti bá pàdé.
Ṣó ṣẹlẹ̀ rí pé àwọn kan lagídí pé kí ni ta ní jẹ́ bẹ́ẹ̀?
Ẹnìkan ṣe ọ̀gá mi ní Ṣàngó, wọ́n ní kó lọ rí kú o, kó lọ búùkù, ó ní òun àmì kò gbọ́.
Òun ó wà ṣènáwó, òun ṣẹ̀ lọ́ máa rí tọ́ọ̀gì.
Ìnáwó ńlá dẹ̀ ni. Ẹ filẹ̀, àwọn retí retí bó ṣe jọ ẹ, mo ṣe lọ ro sọnù. Mo wọ kíní àwọn obìnrin yẹn, mo gbé kíní òrombó sí àyà, mo gbé wíjì sórí, mo wọ agbo lọ kán mọ́ bàa kọ́ bó ti dé. Ṣùgbọ́n ọ̀kan náà ọmọ ẹ̀gbọ́n ọmọ ẹ̀yìn mi ò sí nílé tí mo fi wá.
Wọ́n máa ń ya àwòrán báyìí, ọmọ ẹkùn, ọmọ ẹkùn. Ó wá wá mi sójú agbo, ó sì mọ aṣọ tí mo máa ń lò, torí mo máa ń gbé lóun tẹ́ tí màá lọ bá àwọn ọkùnrin, tí màá lọ máa dùpọ̀ àwọn ọkùnrin.
Ok, ọmọ ẹkùn obìnrin lòun?
Ọkùnrin ni. Ọmọ ń ya àwòrán sára lé káàkiri, ọmọ ìyá pọ̀. Sọ̀kò àárí mi lọ́wọ́ wa, bó ṣe rí mi lójú agbo, èmi tí mo dọ́ọ̀jì pé kí wọ́n mọ̀ pọ̀ pé mo wà lágbo, bó ṣe gba wíìgì lórí mi nù. Ó ní ikú. Bí àmì yẹn ṣe gbọ́ ló bá fún àwọn àmì mẹ́ta sọ mi pé wọn ò gbọ́dọ̀ jẹ́ kí n kú mi sílé mọ́, bóun ó sì mú lọ tì mí mọ́lẹ́ tó wà ìdá àárọ̀ la. Mo sì jókòó láàrin wọn. Fẹ̀tí Alápà bá wá, Fẹ̀tí Alápà èèyàn jẹ́gẹ́lẹ́ báyìí ni, òun ló burú jù náà mẹ́rin mi. Ó ní ikú tó ti parí, mo ní kò parí. Mo bá sọ ẹ lọ round up, round up yẹn ni pé gbogbo gílóòbù tó wà lójú agbo kí ó rí i pé wọ́n pa lẹ́ẹ̀kan náà. Bá ti sọ pé round up, gbogbo gílóòbù fúrọ́sẹ̀ntì ní ẹ̀sẹ̀ àmọ́ máa ń lò ń gbà náà. Ẹ̀ẹ̀kan mo gbọ́ jìgóńgò tó bí aago 1:30 tí gbogbo ẹ̀ ń dùn lọ́tẹ́rẹ́ tó ń gan jó lọ́wọ́. Gbogbo jẹun, àwọn gílóòbù yẹn dùn papọ̀ lẹ́ẹ̀kan náà.
Kai.
Tọ́ba yìí ti rí bá ń gbogbo ọmọ èèyàn mẹ́wàá máa na àga mẹ́ntì bá ti rí lórí.
Hey.
Gbogbo àwọn lọ́tí tí ọkọ̀ ti wá kíkó, ìròyìn tó kórin sẹ́ wá sọ́ọ̀tì. Bá a sì bá bẹ̀ jẹ́ nù. Àwọn tí wọ́n dọ́sibítù ìjọ náà níyì.
Àwọn sójà tó ń ṣọ́ yẹn wá ń kọ́?
Nígbà tí gbogbo ẹ tí ẹ náà ti kú lèmi náà ti họ.
Ẹ lọ́ mọ́ wọn lọ́wọ́.
Ti lọ́ mọ́ lọ. So wọ́n dẹ̀ mọ̀ pé kí èsè mi mo dá nǹkan rú tọ́ra àwọn arrest mi.
Ẹ wà lábẹ́.
Wọ́n bá wá gbé mi lé.
Ẹ wà lábẹ́ wọn lásìkò tí.
Abẹ́ ààbò Mo wà.
So wọn àlè rẹ́ nìkan tọ́ka sí.
Èmi mo dẹ̀ lọ ṣiṣẹ́ tí ó sọ yẹn. So ìyẹn wọ́n á jẹ́ kí wọ́n kí rẹ́gísítà pé ẹ lọ ṣèyànwó, ẹ bá fẹ́ ṣèyànwó kọ́ ọmọ rí ikú yàkíní ikú. Ibi tó ti á.
Ta gangan lẹni tó sọ yín ní ikú?
Àwọn ọmọ ẹ̀yìn mi ni alùmọ̀tò.
Okay. Báwo ló ṣe ṣẹlẹ̀ níjọ́ tí wọ́n á bẹ̀rẹ̀ sí sọ yín lórúkọ yẹn?
Ó náà ni pé sọ pé Ah, ibi tá ń lọ yẹn lágbára díẹ̀ ẹ já.
Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ níjọ́ náà?
So Mo wá ń ṣe ajíwèrè.
Ká fi kọ́gbọ́n ni.
Àwa ń jó lọ, a máa jó lọ, èmi mò ń lídìí ajíwèrè. Bá ti ń kọrin lọ, yọ bá bàbá wọn o, yọ bá bàbá wọn, òpònú àjísàrè, yọ bá bàbá. Àwọn èèyàn wá lọ kóra wọn jọ ní géńdégéńdé gìrìgìrì pé àwọn ọmọ Ìbàdàn ó sì wá dọ̀gá wa tí ọmọ gbàlù tí ọmọ gbàgbó ní wàá pọ̀ ní ń bọ̀.
Àwọn wo làwọn yẹn?
Àwọn ajíwèrè míì.
Ajíwèrè míì.
Wọ́n wá fẹ́ kojú mi láti pa mí. Wọ́n wá fẹ́ nìkan tó sígbọ̀nlẹ̀ à ń pè mọ̀ gidi ńlé adé ńlé atọ́ba. Òun ló lídìí wọn ní ń bọ̀. Àwọn ọmọ ẹ̀yìn tèmi náà pọ̀ tí ìlú sọ ikú. Ṣé bí arákùnrin yẹn ṣe mo ti pákó síbẹ̀, ó sì gbé mi sókè rẹ̀.
Ó ga pọ̀ o.
Ọ̀gá ó gbé mi bí ìgbín. Ṣé bí ẹsẹ̀ yìí tó gbé mi báyìí, àwọn ọmọ ẹ̀yìn mi inú odò àbàtà ni ẹ gbà lọ.
Wọ́n họ.
Ṣé rí yíyù tó ní kó ojú mi mú sínú kòtò báyìí, ara rẹ̀ ló bá ń bẹ̀.
Kai.
Torí mo lájàbò. Tẹ́ ẹ bá sámi ládẹ̀yìn lẹ́yìn àdá ara yín làdá ó ti hàn. Èmi lójú kòtò ńlá bá nù kòtò. Mo ṣe tó ń lọ gba lẹ́sìn máa rí pé gbogbo ibi ti bàjẹ́.
Gbogbo ojú ẹ̀ ti bàjẹ́.
Àti mú tirẹ̀ pọ̀ mọ́ra wọn. Mo wá gbé sókè báyìí. Wọ́n á kèmí nìkan, àwọn ọmọ ẹ̀yìn mi ti sá lọ, tí ẹ̀ náà ti sá lọ.
Hey.
Tí n bá sì sá lọ, màmá mi ni wọ́n lọ mú. Ìyá mi ní Ìbàdàn, ẹni tó kù tí mo nínú. Mi ì sá. Mi ì sá.
Kí wọ́n bá lọ fìyà jẹ mọ̀mọ́ mọ̀mọ́.
Wọ́n á dúró tó kú ẹ̀. Bóyá làwọn yẹn ń bọ̀ látàgbolé.
Ó kú.
Àwọn kú. Wọ́n bá ń bọ̀ látàgbolé. Lẹ́yìn pé ta ni kú àwọn ẹ̀sìn lé, àwọn ní ẹni kú. Lẹ́yìn kan kojú ẹ̀. Ẹni tó yẹ pé bẹ́ẹ̀ ẹgbẹ̀rún èèyàn bá dúró tì yọ pa. Ẹ bá rí bó ṣe ṣe Adélọ́ba, Adélọ́ba ti kú, gbogbo ẹ̀jẹ̀ ti bò. Nígbà tí wọ́n máa wò mí lọ́ọ̀kan ní ẹ̀rí mi lẹ́yìn tí mo dúró tó kù. Mo ní gbogbo yẹn dúró bẹ́ẹ̀. Ẹ bá fọ́kàn mi, ń bẹ lára mi o. Bọ́kùnrin kan bá fọ́kàn mi kò lè bóbe sòmọ́ tí èkú.
Kai.
Mo ń bẹ lára mi, mo sọ fún yín, tí ọkùnrin kan bá nà mí, ẹ̀yin ìyàwó ẹ sọ fọ́kọ yín, kò sẹ́rọ̀ o. Ẹ bá lù mí, kò ní okòrò ní ṣiṣẹ́ mọ́ bí gbogbo wọn ṣe adúró tí ń wò mí. Bóyá ni ẹ bá ní, wọ́n bá gbé mi, ẹ bá gbé òkú yẹn lé mi lórí. Òkú tó jù mí lọ, mo rù dágbó ilé wọn, ẹ bá jíròrò kí ni ká ṣe báyìí, ẹ wá wá mú mi lọ sí tẹ̀sán láyé dáadé ń bì. Gbà tá a dé tẹ̀sán, wọn ní gbọ́ sọ òkú kalẹ̀.
Àwọn ọlọ́pàá yarí.
Pé ibi tá bẹ́ẹ̀ tí mo máa kú sínú. Bí mo ṣe gbé yìí bọ̀.
Ẹ tó ń lọ òkú mọ́lẹ̀ gẹ́gẹ́.
Bó ṣe dìde lẹ́nu.
Òkú dìde.
Adélọ́ba dìde ńlẹ̀. Mọ̀ gidi ó dìde ńlẹ̀. Ní bá ń pè yẹ kí bí ṣe ń pè yẹ kí ńlẹ̀ jẹ́ ń ṣe kí ni ní bóde gbogbo ẹnu àti mú ẹ̀.
A bá di kìtàkìtàkìtà, ó di ilé Olúyòrò. Olúyòrò sì jìnnà station.
Ibo tún nílé Olúyòrò? Kí náà ṣe ń bẹ̀?
Olúyòrò hospital ni.
Ok.
Tó wà lẹ́gbẹ̀ẹ́ station yẹn náà. A bá gbé débẹ̀. So àwọn ọlọ́pàá bá ní ká máa gbé lọ bẹ̀. Nígbà dọ̀hún, èèbó tá a bá ń bẹ̀ ní ó kù 5 minutes tó ọmọkùnrin yẹn ó kú.
Pé ó dákú tẹ́lẹ̀ ni.
Ó ti jí gbà mọ́ lẹ̀ mọ́lẹ̀.
Ńgbà
Ó kú tẹ́ pátápátá ni o, gbà mọ́ lẹ̀ mọ́lẹ̀.
Ló tún wá tají.
Jí padà. So bí Musa ṣe gbèsè, a bá gbèsè lórí kíní bẹ̀. Ẹ bá ní tí ọba lọ gbọ́ rìpọ́ọ̀tì ọlọ́pàá wa, wọn à ní tọ́jú ẹ̀. Èbó yẹn tí wọ́n bá kọjá 5 minutes, ó ní kó ní á dá ẹ̀ ní o, pé àfi káwọn tètè wá nǹkan ṣe sí i, káwọn fomi sí lápá, káwọn ṣe gbẹ. Tí wọn bá ṣe ṣe ìwé, kí wọ́n fọwọ́ bọ̀wé, òun ò ní ṣe.
Police report. Wọn ò ní fọwọ́ kàn.
Wọ́n ní kí làwọn àlè ṣe, àfi tẹ́ ẹ bá sọ pé l'accident lórí mọ́sìnì ni. Ní bá kọ́ pọ́ l'accident, ní bá tún Bẹ́ẹ̀ ni wọ́n á ṣe tọ́ bá ti ń balẹ̀ tí ó tó bí aago 4 àárọ̀.
Kó má bàa kú.
Mo ní ẹ̀yin gbogbo ẹ̀yin jàmọ́, èmi ti ń lọ, ikú ti ń lọ. Ẹ bá tó bẹ́ẹ̀ kọ́ wá súnmọ́ mi. Wọ́n ní kìlómì mo ní sẹ́ èmi ní mọ́sìnì tó kọlu ìyẹn yín.
Ibẹ̀ ti tọ́ bọ̀ wí pé ó l'accident orí, ó ṣubú orí máṣíìnì ni.
Bí ẹ ṣe ń wò mí, ó kọ́ ẹni tí ó wá súnmọ́ mi.
Àwọn wo ló tọ́ bọ̀ pé ó ṣubú lórí Àwọn mọ̀lẹ́bí ẹ̀ ni.
Àwọn ẹbí ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìjọ ti kú áké.
Mo ṣe lọ ní tèmi nù. Gbogbo àwọn ọmọ ẹ̀yìn mi wá sá lọ. Lọ́kejì báyìí, mo sì lọ gba ọkọ̀ ńlá nù. Gbogbo oko wọn tí wọ́n sá lọ, mo ń kó wọn.
Ọkọ̀ bọ́ọ̀sì àbí?
Ọkọ̀ lérò tí mo ní ń pákó yẹn, tí àwọn ò lò mọ́ nísìnyí, pákó tí mo kérò, jági là máa pè.
Jági.
Mo wá lọ kó
Ok, gbégi lódò.
Ọkọ̀ èrò ni.
Ah, mo ti gbàgbé ọkọ̀ tó máa ń pè ó tí máa ń Bedford kan báyìí tí máa ń nílé lẹ́yìn.
Jági, ọkọ̀ jági. Bedford ni. So mo wá lọ gba gbogbo iye wọn tí wọ́n sá lọ oko wọn. Nígbà tí gbọ́ pé mọ̀kìtì ti kú, gbogbo wọn ti sá lọ. Mo wá lọ sà wọ́n, wọ́n lọ sà wọ́n. Èmi ṣe, I'm a friend of police that time.
Ọ̀rẹ́ ọlọ́pàá ni.
Bẹ́ẹ̀ ni.
Bó lẹ ṣe jọ́rìí ọlọ́pàá?
Mo máa ń bá wọn kó èrò wá sínú ọgbà wọn.
Èrò.
Kí ọgbà wọn mọ̀ kó má ṣòfò.
Ẹ mọ́ bá ń mọ̀ daràn wá.
Bẹ́ẹ̀ ni.
Bí báwo lẹ tún ṣe ń ṣe yẹn?
Ìyẹn ni pé gbogbo ẹni bá ti ṣẹ̀ mí, ń wà á fèsì pẹ̀lú ẹ̀sẹ̀.
Ẹ lù ú.
Ẹ ń wà pé ó bá mi jà, ń wà fọlọ́pàá mú.
Ńgbẹ́ bá lù ú tán, ẹ wà gbé lọ police station.
Òun tó wà
Kọ́ làwọn ọlọ́pàá wà ṣe?
Wọ́n tí ọmọ lé ni.
Ẹ̀yin tẹ́ wá lù nǹkan.
Bàbá ń sùúrù tí ìjà wọn ní bàbá jẹ́jẹ́ ẹ̀ ni máa lọ. Kí ló wá tó fi ń lọ bá bàbá ìjà? Lẹ́yìn wọn bá gbogbo lọ́wọ́ ẹ̀, yóò tó ra mílíkì fún mi.
Ṣé ẹ̀rù
Tí n bá ti dé station wọn, mo máa ń wò pé ẹ lérò bí ni ẹ mọ̀ wò ńgbà tí lọ́ba ẹ̀ṣọ́ èrò ti kún bí. Màá wá wọ ta sí. Mo mọ̀ pé wọ́n gbowó ọkọ̀ lọ́rùn mi. Wọ́n èé gbowó ọkọ̀ lọ́rùn mi o. Téèyàn bá gbowó ọkọ̀, yóò dọ̀panu, yóò dòpèlè nù, yóò fò bèlè bèlè owó akọ̀. Èsè mo ń sọ fún dírẹ́bà yẹn. Tí wọ́n ti bọ́ọ̀lù ẹ̀ tó wá ti pé Tó bá ti bọ́ọ̀lù tó ní owó dà máa lọ́wọ́ ìyá wèrè ni.
Ẹ ń pòwe fún un.
Kó tó sọ̀rọ̀, mo ti gbà àti mọ́tò àtòun.
Police station yá.
I'm friend of police.
Àwọn ọlọ́pàá yìí sì ṣe nǹkan kan fẹ́, wọ́n bẹ̀rù, wọ́n bẹ̀rù yín.
Wọ́n ṣe bẹ̀rù, wọ́n ṣe ní bẹ̀rù mẹ́rin tí ń wọ́n oúnjẹ fún wọn. Ẹ̀gbọ́n tí mò ń sọ ni sẹ́ẹ̀lì ó kò ní bá mú. Màá máa mú obìnrin ọmọ gẹ́gẹ́ ní yes owó tó gbẹ̀là. Ìmọ̀ rí o.
Ẹ jókòó bàbá.
Tó fà ẹ̀.
Láì ṣe
Owó tó gbàdà. Bọ́n bá fún mi lówó mi nínú kó n sùn lé kí n máa bọ́ sùn.
Kì í ṣe kó sẹ́yìn tẹ́lẹ̀ o.
Mo kàn gbá mú lójú àná. Nílùú Ìkirè ni o. Gba àwọn èèyàn ó sì lọ wí fáwọn èèyàn rẹ̀, ikú ti mọ́mọ́ rẹ o. Ó sì ti fẹ́ máa gbé lọ lé o, yóò dópa ni o. Àwọn ṣe dé ní bá a sọ iye owó. Tí bá ti aṣọ owó yé gbogbo àwọn èèyàn bá dájọ́, ní bá gbà ní ọba máa fi pèsè mi lọ. Gbogbo wọn tó wà mẹ́ni ọmọ sí pẹ̀lẹ́ mi lọ. Màá máa rẹ́rìn ní. Màá máa wọlé olóúnjẹ báyìí tí àwọn èèyàn jẹ lọ́tí ọ̀họ́. Tí n bá wọlé olóúnjẹ báyìí, tí n bọ̀ fẹ́ jẹun, àwọn olóúnjẹ tí wọ́n gbọ́ pé kú dé báyìí, wọ́n fún ni.
Ìyá olóúnjẹ ó japa.
Ìyá olóúnjẹ ò ní jápa, yóò fún mi lóúnjẹ ni.
Ok, ṣùgbọ́n àwọn tí wọ́n ń jẹun pé ah, ẹni ìdé.
Àwọn tó bá ń bẹ̀ wọ́n ti sá lọ pé kí n má wà á fáwọn. Kọ́mọ yẹ pé ó tó kàn lọ sí sẹ́ẹ̀lì. So bí mo ṣe ń wà mí ni. N bá gbégún, wọ́n ń gbégún, èmi ní máa gbégún, máa ká àwọn èèyàn lẹ́yìn, á lọ sí àwọn èèyàn léṣe. Níbi àti gbégún, á ti ṣe àwọn èèyàn léṣe lọ, á wà lọ bọ́ra rẹ̀ lẹ́kùlé ọba kiri. Àwọn eégún yòókù tó wá jáde ni wọ́n mọ̀ kó.
Ẹ̀yin sì rí, ẹ̀yin sì ìṣoníṣẹ̀ṣe ń gbà náà o.
Àní kásárì pa ṣe adáwà lálẹ́.
Ẹnikẹ́ni tí ó bá wá register bóun fẹ́ ṣènáwó, ọ̀ràn lọ́dà. Ìyẹn jẹ́ oúnjẹ tí mo ń jẹ jù ní mo ti rówó sóògùn gan jù, torí iye tí n bá wí ni wọ́n san. Tá bá lóru, tá bá débẹ̀, màá kàn mọ́ ẹ̀yìn mi lẹ́yìn ibi tí wọ́n bá ń bẹ̀rù, màá ní ìwọ dúró tì hàn. Tí wọ́n bá yìí tí wọ́n mọ̀ mi kan bì kan, kò sí gáàsì kan tí ó dìde. Wọ́n bẹ̀rù mi torí kì í ṣe lásán mò ń ṣe. À ń pa nìkan ń pàfẹ́ rí, ó lé ní kiri. Mo ní kó pàdé mi lórí field. Abájọ pàdé lè ló wá lọ bí ẹ̀ ń pẹ́ fẹ́ wo bọ́ọ̀lù yẹn, bọ́ọ̀lù ní field.
Ẹjọ́ fẹ́ jàjà gbòòrò.
Agbára méjì pé àpàdé bẹ́ẹ̀ lọ ń lù ní pé yàrá ìbọn tó ní ńgbà dórí fídì ṣáárí òkà kan tí mo nà báyìí ní bá ń pọ̀ fóńfó lẹ́nu.
Káì.
Owó ní igba bẹ́ẹ̀lì ẹ̀, àbá kan náà mo gbà. Ń gbà pé òkú ní pé ikú bá ní fílẹ̀ ń bọ́ lòun lè jà ní ìwọ wàyò sẹ́ni pé àwọn gbẹ́kẹ̀lé agídí kò lóògùn.
Bẹ́ẹ̀ni.
Tí mo ti ṣẹ́gun pàfẹ́rì nù, wúlí pàfẹ́rì, mo sì tún di alágbára sínú tí àwọn oní ajíwèrè gbogbo aláàjì mọ ìyàdọ̀ wọn. Àbá ti débẹ̀, ìgò oyin kan àti sílẹ̀ kan wọ́n fi lé. Tá a bá dé lálẹ́ ẹ̀ bá a sọ gójì, gbogbo wọn ní ọ̀rẹ́ rìn lọ́lé.
Bẹ́ẹ̀ bá ti dé ọ̀dọ̀ àwọn alálàájì ń, dandan ni wọ́n gbọ́dọ̀ fún yín lówó.
Wọ́n pẹ́ tí n bá débẹ̀ gan, wọ́n mọ̀ béèrè pé ó sọ̀rọ̀ ní dọ́dọ̀ wa. Òdìlé aláàjì wá, òdìlé aláàjì wá, ànáwó bí ẹlẹ́dà, òdìlé aláàjì, àbí bàbá ò sí lé o, àbí bàbá ò aláàjì náà sì rù, àbí bàbá ò sí lé. Àwọn ọmọ ọmọ gbére tá a bá dé ta wa, èrò wà yá wa ní máa sọ̀tàn. Tàn kékeré kan mo fẹ́ sọ fún gbogbo yín, ẹ̀yin bímọ bímọ, tẹ́ bá bọ́gùn ọmọ bẹ́ẹ̀ yìí sì gbọ́gbọ́n ọmọ ẹ̀ mọ́mọ́ fẹ́ràn ọ̀kan ṣoṣo. Bàbá kan ló bímọ, ìyá kan ló bímọ, ọmọ náà jẹ́ mẹ́ta, ìkíní olówó, ìkejì jẹ́ tálákà, ìkẹta sì jẹ́ gbajúgbajà. Ṣẹ̀ǹgbára ayé ọ̀rọ̀ mi. Gbólówó bá jí, bàbá ṣàdúrà fún. Alẹ́ mi ló bí ọlọ́mọ, ìwọ ló máa kẹ́yìn mi. Bí tálíkà bá jí, bàbá sì ṣépè fún. A ní kú ọlọ́dọ̀ mi, ìwọ tó wúlò rárá. Kò pé ìjọ, kò pé oṣù, èyí olówó, ìjàmbá mọ́tò ló ṣẹlẹ̀, bàbá bá ayé rọrùn. Àìsàn kan ṣe gbajúmọ̀ ní gbajúmọ̀ bá sì rọrùn lọ́wọ́ àkọ́mọ tí ó wúlò. Ẹ̀ wò sáwá, ẹ̀yin bímọ bímọ, ẹ̀yin lọ̀rọ̀ ìbáwí. So àwọn ìtàn yẹn pọ̀ tí n bá máa kọ́ di ọ̀la.
Ẹ máa kọrin ìwà fún.
Ibẹ̀ náà ike mọ́ wà tí mo bẹ́gbẹ́ ilé ìpàdé Àlàní Àjíbọ̀rọ̀.
Àlàní Ajíbọ̀rọ̀ lẹ́gbọ́n tí wọ́n. Ẹ̀gbọ́n tí wọ́n ń.
Ó sì wà.
Iṣẹ́ kí làwọn ń ṣe ń gbà náà rí?
Òun ni Adégétọ̀.
Àlàní Adégétọ̀.
Òun náà ń kọ́ bíi Adégétọ̀.
Wọ́n ń kọrin bíi ti Adégétọ̀.
Bẹ́ẹ̀ ni, kódà àṣàwó tó mẹ́rin. Gbogbo Ìbàdàn yẹn la máa ń ṣeré lé bàbá, gbogbo lé bàbá Sàlá yẹn à ń ṣeré ń bẹ̀. Èmi ni mọ́níjà. So mo ti gba Jésù gba ẹ̀jẹ̀ tiẹ̀ kí n tó dọ́dọ̀ Ìbàdàn ilé.
Kí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rìnrìn àjò yín tó yìí, tó yẹ pé oríṣiríṣi oògùn lẹ́ ń ṣe, ẹjẹ́ àkọ́tì ẹ̀ mú bẹ̀ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń sọ ní ìsìn pé kò Yorùbá ò lágbára kankan, kò sóògùn, pé kò sí, pé torí pé kò sí ní Fúlàní ṣe lè máa kẹran jẹ oko tí ò sì sin tí ó tẹ̀yìn ẹ̀yọ.
Àwọn lóòótọ́ Jésù lèmi báyìí o, mo ti yàǹda gbogbo nǹkan fọlọ́run kí n má lọ jákẹ́yìn. Bàbá mi sí nílùú táwa gan ògùn bẹ́ẹ̀ àpò mi. Níjọ́ tí wàhálà kan fẹ́ sẹ́, mo mọ̀ pé there is something. Ẹ̀yin ó jẹ́ ọ̀sẹ̀lẹ̀, ẹ jẹ́ kí ẹ̀yin Yorùbá bóde wò ká ẹ̀wọ̀n tí ó ṣẹlẹ̀. Ńgbà àkàrà ńkọ́, ṣé bí mo wà ní ogun àkàrà?
Ogun àkàrà.
Ogun àkàrà, wọ́n lé wa ńlẹ́ àbá wa lọ́nù gbó. Ṣé bí Tàfà Adéoyè tó bá ẹni tó bá ti sa oògùn sínú àwọn àmì yẹn, wọ́n bọ́ sọ lára ẹ̀ tì.
Àwọn wo ló wà lẹ́yìn
Ètí wáyé ti bọ́ sọ lára rẹ̀, ó dọ̀run nù. Ṣé ẹ̀gbọ́n gbọ́n ni?
Tàfà Adéoyè. Ìlú wo ni Tàfà Adéoyè wọ́n gbà náà?
Níbà ìlú kan Ìbàdàn ni, ìlú kan Ìbàdàn ni Tàfà Adéoyè. Wọ́n ní bíná bí ọ̀ràn o, ìyá sọjà ló lè mọ́ o. Tàfà dáná ìnájò ìnájò làkàrà.
So wọ́n dé bá dé kú, wọ́n pa Òjò Sùkú bẹ́ẹ̀.
Irú èèyàn wo ni Tàfá tẹ̀ ń sọ̀rọ̀ nǹkan?
Ológo gidi ni wọ́n ní. Ó ní ó sọ ìwé elédè lẹ́ẹ̀sì títí di òní nìbàdàn.
Ó sọ ìwé ilé.
Ìwé elédè lẹ́ẹ̀sì tí wọ́n gé owó ìwé lé wálẹ̀. Ẹ tí gbọ́ tẹ́.
Mi ò tí ì gbọ́.
Àkàrà ni ẹ bá fẹ́ lọ ẹ là àkàrà, wọ́n sọ owó ẹ̀ pé ó ti kú o.
Ṣé ìlú ló ń jẹ́ Àkànrán?
Ìlú ni, ó ti tu ìlú.
Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àbí ìpínlẹ̀
Bẹ́ẹ̀ ni, nípínlẹ̀ Ọ̀yọ́, ní Ìbàdàn wa yìí, lọ́nà kìíní kọ́ ni téèyàn bá ń gba ọ̀nà Èkó lọ ní ẹbẹ̀ ọ̀dọ́ wọn ní àwọn àbàyẹn wà. Àtàwọn lágbára pọ̀, àwọn èèyàn wá sì ní agbára. Ọ̀pọ̀lọpọ̀ agbára yẹn nìsín, àwọn tí ń ja èèyàn wá ń gbé fún bá a sì ní problem ni.
Lára àwọn agbára tẹ́ ẹ wá ń gbà yẹn, ẹni tó fi dórí ọ̀fẹ́, ẹni egbé lókù tẹ́ fẹ́ ṣe.
Afẹ́rí.
Ẹ̀yìn afẹ́rí lókù tẹ́ fẹ́ ṣe.
Afẹ́rí mo ní.
Tẹ́ fi gba Jésù, afẹ́rí lẹ ní.
ìlẹ́gbẹ́. Ìlẹ́gbẹ́.
Afẹ́rí ṣe test ẹ̀ wò rí gbà náà?
Ńgbà tí wọ́n ṣe fún mi, ẹni tó ṣe fún mi lẹ́yìn kú ìlú yìí ni o, ọmọ ìlú yìí ni.
Ẹni yẹn ti wá kú báyìí.
Ó ti ọ̀sẹ̀ kú, ọ̀sẹ̀ kú. Kó tó kú, àmọ́ wádọ̀ mi. Ó rán mi lọ gba nǹkan gan ní kòrí ẹja bẹ́ẹ̀lẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀gùn lẹ́kọ̀ọ́.
Afẹ́rí ń ẹ test ẹ̀ wò ńgbà náà?
Bàbá tẹ̀sẹ̀ ṣe àmọ̀ kí mo ní.
Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ lọ́jọ́ tẹ́ test ẹ̀ ńgbà náà?
Màá bọ́ ò láì wẹ̀wù lọ ọjà ni, ọjọ́ ọjà. So tí wọ́n bá ti gbé kínní sí mi la, tí wọ́n bá ti lè lọ tí wọ́n ẹnìkan ò rí mi, ó ti ṣiṣẹ́ nù. Mo wá sọ fún ẹni tó fi bọ̀ mí lọ́rùn pé n tẹ́ fi sí mi lápá yẹn, mo rí àwọn ọmọ ìyá mẹ́ta kan tí ń rẹ́rìn, ó láwọn àjẹ́ nìyẹn, ó ní wọ́n rí mi. Ó ṣe mo rí pé ń rẹ́rìn ni, ó ní wọn ò ní sọ̀rọ̀. Òun mọ́ lọ́hùn wọn kankan.
Wọn à ní wí nǹkan kan.
Ìyẹn lágbára ibi tí yẹn wúlò fún ẹ ń bá jẹ́ èèyàn burúkú tó bá ní ẹ lọ àárín jàun, gbogbo báàgì tí ẹ bá pawó sí ẹ máa gbé wọn ní má bàa pè.
Bí èèyàn bá fẹ́ fi tó ìyẹn fáwọn tó bá fẹ́ fi wà burúkú.
Táwọn èèyàn burúkú fi ń ṣe nìyẹn. Mo dáa pé tí yẹn wá káyà mọ́ tí yẹn ó fi bọ́ ara rẹ̀ kalẹ̀.
Ṣẹ̀ṣẹ̀ àwọn pẹ̀lú àfẹ́rí tá à ń sọ yìí, àwọn orílẹ̀-èdè kan ti ń ṣe é tó jẹ́ pé wọ́n pè lórúkọ míì. Àwọn ọmọ China wọ́n ṣe nǹkan kan bẹ́ẹ̀.
Bọ́lá wọ́n ṣe ṣe.
Wọ́n ṣe bíi náílọ̀nù báyìí ní tó jẹ́ pé tí èèyàn bá fi bora, ẹnikẹ́ni ò ní rẹ́ nítọ̀hún bó bá ń lọ. So tí wọ́n sì máa lò fún àwọn nǹkan ìjà ogun wọn, tó sì jẹ́ pé ó ti ń ṣẹ̀rù ba ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè àgbáyé báyìí báyìí báyìí, tó jẹ́ pé wọ́n ti ń ṣe àpérò lórí ẹ̀ wípé orílẹ̀-èdè yìí ṣe Yorùbá sì lágbára láti ṣerú nǹkan yẹn. Ṣùgbọ́n tiwa á máa wò bígbà pé
A nípàdé ìgbìmọ̀ ni. Tí àwọn Yorùbá bá nípàdé ìgbìmọ̀ tí wọ́n yan irú àwọn tí wọ́n ń pe àwọn olórí nǹkan náà, kí wọ́n pe àwọn tó nímọ̀ jọ.
Ní ìsìn báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó nímọ̀ yẹn wọ́n ti wá ń kú báyìí. Irú ẹni tó ṣe ìtẹ́ ṣe ń gbà náà báyìí ẹ̀ ló ti kú, ó sì ṣeé ṣe kó má fi hàn ọmọ.
Èmi gan tí mo wá gbà sẹ́mi ò ti ṣòfò. Pásítọ̀ kan ló wá fi gbogbo ẹ̀ jóná, pásítọ̀ àti Deeper Life ń bọ̀ wáàsí fún mi.
Nígbà tẹ́ gba Jésù tán, a sì ń bọ̀ mbẹ́ o, àìdè bẹ́ẹ̀. Ìgbà tẹ́ wá gbìyànjú kinní òun, tẹ́ jáde lọ, tẹ́ tún padà délé, bó ló ṣe rí lára yín tẹ́ jáde ń hòhò, tẹ́ rí pé ẹnìkan kan ò rí yín?
I'm very happy, I'm very grateful. Torí pé mo mọ̀ pé mo tún ti jẹ́ alágbára, mo tún tóbi sí i, ọkàn mi tún balẹ̀ pé mo lè dúró láàrin àwọn.
Ṣé ẹ kàn so nǹkan má pa lásán ni àbí
Kò sí bí apá fi sí ti bá fi sọ́wọ́ bá fi kọ́ Tá a bá ti pa àwọn ọ̀fọ̀ yẹn.
ìyẹn bá fi kọ́rùn. Yorùbá mọ̀ ní nǹkan o.
So àwọn èròjà rẹ̀ gbogbo ẹ̀ wọ́n mú àparò tí ò tí lajú wà ń bẹ̀.
Lára nǹkan tó fi ṣe ọmọ àparò.
Tí ò tí lajú.
Àtàwọn nǹkan míì, àtàwọn nǹkan míì.
Bó ṣe rí nìyẹn.
Ẹ ó dà bàbá, bó wà lẹ ṣe rìn?
Ìjọ tí wọ́n mo fi àwọn nǹkan ìjóná, ẹkún mo sọ díjọ́.
Ẹ bó lẹ ṣe rìnrìn àjò yìí tó fi jẹ́ pé ẹ gba Jésù, kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ ṣe ilá ìgbà mo ti ń ṣe wàhálà lẹ́gbẹ̀dá ní primary school, a máa ń ka àpótí ìṣúra. Àpótí ìṣúra ní Anglican tó ní Anglican ló ní St Paul. Wọ́n wá máa ń fún wa ní ìwé ìpele bẹ́ẹ̀, a máa kọ́ láàárọ̀. Ní wọ́n á ka ìwé ẹ̀dọ́dọ̀ Saul. "Saul, why are you persecuting me?" Ta ni Saul? Èsè tí wọ́n ṣe níbí ní sí mi. Ó ní, "Ta ni ìwọ tí mi ń ṣe?" Ó ní, "Jésù ni ti Násárẹ́tì. Èsè tó ń lọ gbógun ti àwọn ọmọlẹ́yìn mi láti mú kí ìrìn rere kó tàn káyé gbogbo ayé?" Ó wà nínú Báíbù o.
Bẹ́ẹ̀ ni.
Ló ní, "Ta ni?" Ó lè mi Jésù ni. Òun rán wá ní fún ọ láti tàpá sí ẹ̀gún. Mo yọ kàdé bẹ̀, mo lè mi gan ní Sọ́ọ̀lù.
Ọ̀nà wo lẹ ṣe rò pé ẹ gbàjẹ́ Sọ́ọ̀lù?
Mo ti ń ṣe burúkú láti kékeré ní ọ̀nà àbà. Mo ń takò mọ́ tíṣà.
Ṣe bí gbogbo agbára tẹ ẹ ní ẹ fi jalè rárá láàrin àsìkò yẹn, ẹ ò jí nǹkan ẹ?
Ọlọ́run ò jẹ́ n fi jalè.
Ẹ kàn fi agídí.
Mo ń wá láti ṣáájú Ṣé tí mo ń ṣe ní tẹ́ ẹ bá fẹ́ ṣènáwó.
ọmọ líle. Tẹ́ da ìnáwó rú.
Ẹ mọ tá a máa ṣe ni.
Kí lẹ máa ṣe?
A rọ èpẹ̀ sínú gò bíà, á dé pa. A wà fi agbọ̀n gùrù wá. Ẹni tí ó bá wá rẹ́gísítà ni o. Tó bá dásìkò tí náà bá wá bá dùn lọ, a máa sọ ìgò yẹn sáàrin agbo tí èpẹ̀ wà ń bẹ̀.
Ẹni ó bá bà lórí ó gbé.
Àwọn ọ̀fẹ́ máa ń tí ó bá. Tí báyìí ti ń sábọ̀ láti agbo, ta ni wọ́n bà lẹ́yìn agbo? Ta ni wọ́n bà lẹ́yìn agbo? Àwa ọmọ ẹ̀yìn mi ni. So àwa bọ́ ságbo, gbogbo ń ta bá rí kó, ó di bùbá.
Àti mímu àti jíjẹ.
Ṣe é rí i pé ó lè díẹ̀ díẹ̀ pẹ́pẹ́pẹ́ náà wà ń bẹ̀? Ṣé tí mò ń sọ yìí nísìnyí àbí sọ lè kọ́ ni?
Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn ẹ̀yin ò ní rí bí olè. Ẹ máa rí bí wà pé
Alágbára ní ṣiṣẹ́ ni.
Ẹ lọ lágbára ni.
Alágbára ni. Bí mo wà nílùú, àwọn tó yẹ ó mú mi, they are my friend.
Gbogbo àwọn ọmọ ẹ̀yìn yìí náà lẹ́sùn.
Àbẹ́ òye?
Àwọn ọlọ́pàá tó yẹ kán mú yín, wọ́n ti dọ̀rẹ́ yín.
They are my friend. Torí mò ń wá òjíṣẹ́ fún wọn.
Wọ́n róúnjẹ látara yín.
Yes. Àwọn kùkú wọn ń kó oúnjẹ ojúmọ́ ni. Kùkú wọn ń kó.
Gbogbo àwọn ọmọ ẹ̀yìn náà lẹ ṣe oògùn fún náà gbà náà.
Ń kàkú gan-an, kò sẹ́ni tí ò lágbára ń gbọ́ ìkànjọ́ mẹ́kùn. Gbogbo wọn náà ti kú. Gbogbo wọn, ẹnìkan tó kú ọ̀gá ọlọ́pàá ni.
Ọmọ ẹkùn náà ti kú.
Ó ti kú. Fẹ̀tí àlá ti pa ti kú.
Ta ni Fati Alápàǹtí ẹ̀?
Ọmọ kékeré ni, ó lé pọ̀. Òun yára láti ránṣẹ́.
Àwọn ìṣẹ̀lẹ̀ wo ló ti ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ bóyá?
Òun ní irú bọ́ǹbù gílóòbù ló lọ ṣiṣẹ́ rẹ̀, òun ló lọ fún àwọn èèyàn lọ́wọ́. Ó yára láti ṣe iṣẹ́ ibi dáadáa. So àwọn bó ṣe ń ṣe ni. So mo tún máa tó bá wù mí níjọ́ mi, máa lọ àárín ìjà kiri yẹn. Máa gbé ìwé yèpè.
Yẹrẹpẹ.
Owó àwọn tí ń tajà. Wọ́n á lọ dúró bí màá wò bí wọ́n ṣe ń jára.
Wọ́n máa jára pàtì, wọ́n máa gbépo.
Tí ọjà ó tù. Nígbà bá ṣe lọ́tún ló ṣe ẹ̀rí pọ́jà ó tù kíá. Torí nǹkan kó wò kékeré ní ṣẹlẹ̀ sóhun. Èmi tí mo dẹ̀ ń ṣe.
Àwọn bọ́ìsì yóò bá ya bá ọjà, kálukú ó bá mú tiẹ̀.
Bàbá mi, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé gbogbo àwọn tó wá ń tẹ̀lé ẹni wọn ò tó mélòó gbà yẹn?
Àwọn 12 ni ẹ jẹ́ original.
Original.
Tẹ́ pé kò sùn.
Tó túmọ̀ pé àwọn míì tún wà tí wọ́n tọ́jọ́ mẹ́yìn.
Àwọn pọ̀ àwọn tó gójì tí wọ́n tó gójì.
So nígbà yẹn ẹ̀yin àtọlọ́pàá ti wá jọ di ìmùlẹ̀ ọ̀rẹ́.
Yes.
Kò sí ní tó máa ń fẹ̀yìn ṣe. Gbẹ̀ntẹ́yìn bá mú wá, ó lè jìyà.
Ọmọ pa Àwọn family ni wá. Ṣé ti yé nísìnyí? So èmi ni mo máa ń jàre.
Àwọn oríṣiríṣi nǹkan agbára tẹ́ wá ń gbà náà, ẹni bàbá kan ni ó máa bá yín ṣètò àwọn nǹkan agbára yẹn. Ṣé wọ́n fojú yín mọ̀ bẹ́ẹ̀ ṣe lè ṣe ń gbà yẹn gan ni, àbí wọ́n kàn ṣe wọ́n fún yín?
Wọ́n fún mi ni o.
Wọ́n máa ń fún yín ni, ẹ ti fún ọ lówó.
Tí ó jẹ́ wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n mọ̀ pé àwọn nǹkan èèyàn lè lò láti lọ́ máa ṣiṣẹ́ bí.
Wọ́n gbọ́.
Wọ́n sì mọ̀ pé ìjọba ti tán, a lè rí mi gbà mọ́ táwọn bá ti rí pé a fi ń ṣiṣẹ́ bí. Ní èyí wọ́n fún wa ń díẹ̀.
Wọ́n wulẹ̀ fún yín ní díẹ̀, wọ́n kọ́ yín, wọ́n kàn ń ṣe, wọ́n gbé lé lọ́wọ́ ńgbà náà.
Torí wọ́n mọ̀ pé tá a bá mọ̀, á fa àwọn tí ò yá fún.
Àwọn yẹn á dẹ̀ fi ṣiṣẹ́ bí.
Tí wọ́n ń bẹ̀rù ọmọ kékeré ni wá, ojú wa ń bá wọn sòwò. Ojú wa ń bá wọn sòwò. Sòwò nù. So bàbá yẹn ní ìsìn ti
Bàbá ti kú ní tiwọn báyìí.
Mọ́kà, ó lọ gbogbo ẹ̀.
Ní gbogbo ìgbà tẹ̀ ń ṣe ọmọ líle nígbà yẹn, ẹ̀sìn wo gan-an lẹ gbé dání nígbà náà?
Yes, sir. Yes, sir. Jésù náà ni mo like. Mo lọ ilé kéwú.
Àbí irú ẹ̀sìn wo náà bí yín sí?
Mo inú Mùsùlùmí, mo dẹ̀ lọ ilé kéwú. Bàbá mi fi mí sí ilé kéwú. Máa ń mọ nǹkan kan.
Ẹ mọ nǹkan kan. Ẹ fọkàn sí ẹ.
Ọlọ́run ti létò fún mi ni tí ń bá ìmọ̀ ni. Ẹ mà ẹ kú wàhálà ní aláṣà mọ́ ìlànà àrídí. Wàhálà mú ìlànà wàhálà wọn yàgò làkú gbàdú. Ìnà àti iná kálíkùn sàrà fi sáyé ní rábùkà. Wàhálà rí iná sáni àkà wàhálà ta.
Gbogbo ibi ẹ mọ̀dé nù.
Àlẹ́ àwọn ilé arábílẹ̀ alámìnà arámọ́nira yìí mi owó yẹn náà.
Lọ́mọ tí bàbá rán lé kéwú.
Tí mo jìyà gidi.
Lójú pàṣán.
Oko sísan ni o, àsán fẹ́ kú. Nígbà bá sú mi ní sàrà mi ládàá ní bá máa bọ̀ àlẹ́.
Ẹ sàrà yín ládàá.
Nígbà tí wọ́n bá ohun tí ó lé
Káàfà lè rí i pé ẹ̀jẹ̀ rẹ o.
Wá.
Ó dáa, ẹ ti wá nàgbára nàgbòrò, àwọn ọmọ tí ń tẹ̀lé yín bíi 12 tẹ ní ojúlówó òun, àwọn ń kọ́?
Wọ́n ní ẹnìkan ló
Bó ló ṣe ń ṣẹlẹ̀, ikú wo ni ń pa wọ́n? Ṣé láàrin àsìkò tí ẹ̀ ń jẹ̀gboro yẹn náà ni?
Wọ́n lọ ká bímọ lẹ̀ òbóró. Ẹ mọ̀ pé pàmọ́lẹ̀ bímọ lẹ̀ òbí yọnu. Àwọn tá a ti pọ̀ nǹkan sí lára, ẹ mọ̀ pé wàkiwà ni wọ́n máa wù lọ. Nígbà tí mi yí padà sáà lè yí padà.
Títí dìgbà tí wọ́n wá wàásù Jésù fún yín, àwọn ọmọ ẹ̀yìn yẹn sì wà?
Bẹ́ẹ̀ ni, wọ́n wà.
Kò tí àwọn náà sì ń ṣègboro lọ.
Wọ́n ń ṣègboro, ṣùgbọ́n ìrìn àjò wọn papọ̀ mọ́.
Nígbà tí wọ́n wàásù Jésù fún yín, bó ló ṣe ṣẹlẹ̀ yín tí ọkàn yín yí gbì, tínú yín le, tójú yín le, bó lè bó ṣe wáyé?
Bàbá yẹn, wọ́n jáde ìwàásù ni wọ́n bá wọlé tọ̀ mí, wọ́n jókòó tì mí.
Ṣẹlẹ̀ làwọn ní kérúbù ní ẹni
Deeper Life pásítọ̀ ní ó sì wà ní kiri.
Wọ́n sì wà láàyè wọn.
Olórí kan ní Deeper Life tó gbóná ni.
Àwọn náà wá wàásù.
Wọ́n bẹ́ẹ̀ fẹ́ rí ẹ lọ́la, mú yín dọ́dọ̀ wọn ni wọ́n bá mi pẹ̀lú àwọn kan, so làwa wàásù.
Àwọn náà dẹ̀ ti gbókìkí yín, wọ́n mọ̀ pé èèyàn líle ni.
Torí ẹ̀ gan ni wọ́n fi wá.
Wọ́n láyà o.
Ṣe rí ní tá a lè ṣe mọ́ nísìnyí nù, ó yẹ ká máa wọlé tó àwọn èèyàn búburú, ká bá wọn sọ̀rọ̀. Àyà tó níjọ́ náà ó níyì káàkiri gbogbo tó ṣe, torí gbogbo bí n bá ti sọ̀rọ̀, mo máa ń sọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run yẹ ká yẹ wọn nítumọ̀, wọ́n ń gbádùn báyìí ni gbogbo wọn ti jẹ́ èèyàn, wọ́n sì tún wá báyìí. Tẹ́ ẹ bá rí ẹ kébékébé báyìí ní àrí. So wọ́n wàásù fún mi, wọ́n á connect mọ́ tí.
Mo fẹ́ gbọ́ bó ṣe ṣẹlẹ̀ ẹ̀yin tí gbogbo ayé ń bẹ̀rù, tí gbogbo ìlú ń bẹ̀rù, tí ìránṣẹ́ Ọlọ́run kan wá wá tó sì láyà láti bá yín sọ̀rọ̀. Ńgbẹ́ kọ́kọ́ rí wọn tán dé, ojú kí ló kọ́kọ́ wá sí lọ́kàn? Ojú rẹ̀ fún wọn?
Mo kọ́ Yarí mọ́ lọ́mọ oníṣẹ́ mẹ́tẹ́ wá bá ní ẹ gbọ́ ẹ gbókọ̀ mi ní kú àlùmùtù. Wọ́n náà mọ̀ wọ́n náà lọ́rọ̀ àwọn sí mi.
Láti wá wàásù fún
Ẹ pé kí wọ́n halẹ̀ máa wọn náà. Pé Ọlọ́run ló rán wọn. Kí bí tí ẹ gbọ́n ẹ wọ́n sá gbọ́n tá a fẹ́ bọ̀ sọ náà bó tiẹ̀ gbà. Bí ẹ ṣe bẹ̀rẹ̀ nu, bí ẹ̀mí Ọlọ́run ṣe ń connect mi pẹ̀lú wọn, inú mi dẹ̀ dùn.
Nígbà wọn á bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, bó ló ṣe ṣẹlẹ̀?
Wọ́n fi ohun tí ó ṣẹlẹ̀ ní ọ̀run àpáàdì.
Wọ́n fi hàn yín, wọ́n sọ fún yín.
Tú ọ̀run àpáàdì ṣe ibi tí yàn lọ. Wọ́n sọ fún mi, wọ́n tú, wọ́n lọ wo àwọn ibi tó jinlẹ̀ nínú Báìbù ní wọ́n fi wé ibẹ̀ yẹn. Wọ́n ní àwọn tó bá jẹ́ àsìtáni yẹn, ọmọ èṣù àtàwọn ọmọ ogun ẹ̀, pé inú ọ̀run àpáàdì ni wọ́n kó wọn sí. Àwọn tó wá gba Jésù, àwọn yẹn inú àlùjánnà lọ́nà ni wọ́n wà tí wọ́n mọ gbádùn bẹ́ẹ̀.
Paradíṣe.
So bí wọ́n sáré bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ni bí ọ̀run gan yẹn, bí ọ̀run yẹn ṣe ń wù mí nù. Bá a ṣe gbé fọ́tò àwọn àlùjánnà síwájú mi.
Paradíṣe bá ń wù yín.
Bí mo ti dúró òun, a sì gbéran yẹn hàn.
Bọ́n ṣe bí pásítọ̀ yẹn ṣe ń sọ.
Bẹ́ẹ̀ la gbé paradíṣe hàn mí pé
Ẹ̀ ń rí
ṣé ìlú tẹ̀ ń sọ rẹ̀, àwọn gan ò rí o.
Bàbá wọn ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ̀yin ń rí.
A kàn gbé hàn mí ni mo ní, ah, ìlú wo ló dáa báyìí? Wọ́n ní ìlú tàn wí nù lọ́lọ́ ń gbé hàn mí.
Káì.
Ọkàn mi ṣe ń fà sí Jerusalem.
Gbogbo ìwà líle yẹn lẹ bá sáré dálẹ̀.
Tí o bá sí Jésù, kí ni mo jẹ́? Tí o bá sí Jésù, ta ló mọ̀ mí o? Ìbá sọlé ògo nù, ìbá sunkún sunkún, ìbá sunkún sunkún o, ìbá sọlé aláàánú, ìbá sọ ọpẹ́lọpẹ́ Jésù tó pè mí wálé. Ìbá sọlé aláàánú, ìbá sunkún sunkún. Níbi tí mo ti ń mu gbó kiri, tí mò ń mu pàyà kiri, tí mò ń lọlé oníṣègùn, tí mò ń lọlé aláwo, ọpẹ́lọpẹ́ Jésù ló wá mi rí aláàánú, máa sunkún sunkún, ó máa dúpẹ́ ó Jésù pé yẹ kí n jọ láàrẹ. Ẹ wò mí báyìí, gbogbo ibi tí n bá ń rìn ní ìsìn, wọ́n bọ́lá fún bí wọlé, kì í ṣe kú mọ́.
Yẹ̀kínì tí wọ́n ń pè ní ikú àlùmọ́tù.
Yẹ̀kínì.
Ní gbogbo ìlú Ìkirè.
Ìkirè. Àjọwọ́ Ìkirè, Ìkirè náà ló tóbi jù ní gbogbo ìlú mẹ́tẹ̀ẹ̀ta tó wà níbí. Mo ti dá ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀mbẹ́ tí ó sọ fún Bẹ́ẹ̀ ni.
Ó wá dàtún bí. Nígbà tí wọ́n wá ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ṣé ẹ wá bú ẹkún ni àbẹ́ ń wò?
Àbẹ́ dọ̀bálẹ̀ pé ẹ ṣe, àbí kí ló ṣẹlẹ̀ gan?
Ayé oògùn tí ẹni lọ kówó tẹ́ ẹ sọ ní gan ló fọ ẹkún jọ náà.
Lójú ẹsẹ̀ náà bá ní ẹ kó oògùn wá.
Mo ní mo wọ́n ní sẹ́ mo ṣe tán, mo ní mo ti yí padà, mo láyé lónìí mo ti gba Jésù. Èrè wa pé
Láì ṣe pé ọ̀rọ̀ àsọtì kan wà tẹ́lẹ̀.
Kó sì Jesus arrest me.
Kí lẹ kó kọ pásítọ̀ náà? Pásítọ̀.
Pásítọ̀ ní ọbẹ̀ ní kiri. Ó ní bí mo ṣe wọlé lọ́nu wà kó ta.
Ẹ ti ẹ̀rọ lẹ́ẹ̀mejì, ẹ̀rọ tí oògùn àfẹ́rí.
Because that day is my day.
Tẹ́ẹ̀kàn mọ́ lọ tẹ́nìkan kò ní rí yín.
Day is my salvation. Kò sí ẹni tó yẹ ìjọ náà.
Ẹ̀rọ tí owó tẹ́ ẹ máa ń rí lóòrèkóòrè tẹ́ fi ń ṣe.
Bàbá mi, ọ̀rọ̀ Jésù kọjá bá ń tó bá fẹ́ mú yàn. Ó mú mi débi pé ẹ̀yìn ọ̀rẹ́ yìí mo sunkún púpọ̀. Pé àfi tí èso pé oògùn wọn lo àṣẹ Ọlọ́run tó sì rí mi bẹ́ẹ̀, ayọ̀ mi kún bàbá mi. Yìí sì kábàámọ̀ dòní.
Pẹ̀lú ìwàásù yẹn lẹ bá sọ pé ẹ ṣetán láti fàyè fún Jésù.
Mo ṣetán láti fàyè bá a ṣe bẹ̀rẹ̀.
Wọ́n wá ní ẹ kó oògùn yín jáde.
Mo kó oògùn ẹ̀ jáde. Iná ṣe pò. Wo bo tí Ẹ ní nǹkan kan ju oògùn lọ.
Ta ló da petrol? Ta ló sa?
Ẹ lásọ gan.
Bẹ́ẹ̀ ṣe ń rówó tó.
Oògùn yẹn ní agbára mi nà. Oògùn yẹn ni mo gbẹ́kẹ̀lé. Òun ni mo fi ń sakọ, òun ni wọ́n fi ń bẹ̀rù mi.
Ní ẹ bá kó síta, ta gangan ló dáná sun? Ẹ̀yin gangan fúnra yín lè dáná sun ni.
Ó ní bàbá yẹn ni. Bàbá òní yẹn ni o. Ọlọ́run sì wò wà pẹ̀lú ẹ̀dùn ní gbogbo nǹkan ẹ̀ ló dá.
Ni wọ́n bá sáná sí i ló bá ń jó.
Ló ń jó lè rò wá pé báyìí. Láti pé tiẹ̀ ti ta, wọ́n ti ba tiẹ̀ jẹ́ báwọn.
Omi tán lẹ́yìn ẹja.
Àwọn kan bù mí, wọ́n ní ọ̀rọ̀ yà má dé má sakọ wèrè kan bí mọ́, ṣé ń tọ́ gbẹ́kẹ̀lé náà.
Wọ́n lù ọ̀pá ni.
Ìbọn náà yà ń lọ jẹ́jẹ́ mi, mo sì ń gba Jésù.
Ṣé ṣe rí ńgbà wọn Ẹ dákun, ńgbà wọn á dáná sun tánjọ́ náà, tẹ ẹ wọlé tàbí tẹ ẹ wọ ẹ̀yìn wò, tẹ ẹ wò gbẹ tí pásítọ̀ lọ, ṣé ẹ mọ̀ wò bí wà pé aṣọ mi ò ti tán lẹ́yìn ẹja báyìí?
Màá wá kó sínú kóòtù tí màá di pápápá. Àwọn pípọ̀ yẹn gan tó wá ràn mí lọ́wọ́, wọn ò fi mí sílẹ̀.
Ìyẹn pásítọ̀ yẹn.
Every time.
Wọ́n dúró tì yín.
Wọ́n tún wá mú mi kí máa jẹ́rìí gbogbo àwọn ṣọ́ọ̀ṣì wọn.
Ẹ ń wàásù kiri.
Wọ́n mú mi lọ headquarter wọn, wọ́n mú mi lọ bí àwọn ìsọjí.
Owó tí ń wọlé tẹ́lẹ̀ tí ò wọlé mọ́ nǹkan.
Àwọn òjẹjẹ ń ráre owó.
Wọ́n ń tọ́jú yín, jíjẹ mímu.
Wọ́n ń tọ́jú mi o.
Ìyẹn gan náà Ìyẹn gan ni wọ́n ń pè ní.
Òjẹ ní fílẹ̀ kankan. Èmi náà dẹ̀ tó ń bá separate mi lọ torí mo separate.
Ẹ wá padà sídìí iṣẹ́ Iṣẹ́ tẹ́ ẹ kọ́ gangan.
Búrẹ́dì dáadáa. Bẹ́ẹ̀ ni. Mo sọ wá bọ̀. Àsìkò yẹn mo mọ wọn.
Ṣé ńgbà tẹ́ wá yí padà wọn, irú àwọn tọ́ọ̀gì tẹ́ ti nà tó fẹ́ kú àtàwọn tẹ́ ti jọ jà, wọ́n gbógun tì yín ni?
Iṣẹ́ mọ̀ pé gbogbo wọn ti gbọ́ kí mo ti gba Jésù.
Ok.
Gbogbo wọn ti gbọ́.
Wọn gbẹ̀san mọ́.
Ah, wọn náà bá mi yọ̀ náà ni. Torí pé ṣé wọ́n rò pé màá kú ni, Ọlọ́run sì jẹ́ ń kú.
Ó dà, àwọn tí ń tẹ̀lé yín, ọmọ ẹ̀yìn yín wọ̀nyí ń kọ́?
Gbogbo wọn mi ò béèrè wọn mọ́ ń gbé mi ti gba Jésù.
Wọn kálukú lọ́nà
Ṣé wọn pé tó bá ti gba Jésù ò ní wáyé mọ́. Mo ti sá padà lẹ́yìn ayé. Ara Èṣù ẹ̀ṣẹ̀ ti fà mí lọ tẹ́lẹ̀ o. Mo fojú kan olùgbàlà Jésù yìí fẹ́ràn mi o. Mo ti sá padà lẹ́yìn ayé. Ẹ̀yin ńkọ́? Ó, mo ti sá padà lẹ́yìn ayé, ara èṣù ẹ̀ṣẹ̀ ti fà mí lọ tẹ́lẹ̀ o. Mo fojú kan olùgbàlà Jésù yìí fẹ́ràn mi o. Mo ti sá padà lẹ́yìn ayé.
Ẹ ṣé ẹ wàá gbọ́ ròyìn kankan tàbí pé kán ń fapá jánu nú àwọn ọmọ ẹ̀yìn yín yẹn, tàbí pé gbọ́ pé wọ́n tún wá lọ da ìgboro rú lẹ́yìn ìgbà tẹ́yìn ti gba Jésù?
Ó náà mo sọ, mi ò béèrè wọn mọ́.
Ẹ gbọ́ nǹkan kan pa wọn mọ́?
Èmi kò wádìí wọn mọ́.
Ẹ tí ẹ fẹ́ mọ̀ nípa ẹ̀.
Ah, bàbá mi, Jésù dùn.
Gbogbo wọn fọ́n dàgbé.
Ẹ wo bí ẹ ṣe ń tọ́jú mi. Kóòtù tí ó gbé fún tí mi náà máa tẹ̀lé ká pẹ̀lú bàtà tó dáa. Ọwọ́ bí mi náà ṣe rí wá wù mí jù gbà tí wọ́n mọ̀ pé sẹ́yìn ẹni tó dúró wèrè ni o. Wèrè lẹ̀ ń wò wọn ikú. Ẹ̀rí o, bẹ́ẹ̀ ṣe ń wo wèrè ni.
Ló wá jẹ́ ń tù yìí.
Èè burúkú ni bẹ́ẹ̀ ṣe ń wo òun. Bẹ́ẹ̀ ṣe ń wo òun kì í sọmọ gidi o. Inú mi máa dùn tí ẹ bá ń kì mí bá. Ṣùgbọ́n iye mi ti sí. Àwa rí i pé ipò tí mo wà kò dáa.
Nígbà tẹ́ ẹ ti gba Jésù, tán bá ti ń pè lórúkọ búkúbúkú, inú yín máa dùn.
Tí a bá ń kì mí báyìí, inú mi á máa dùn yẹn. Tí a bá ti ń sọ̀rọ̀ mi Ah, pé òun ló dé òun apá ọwọ́ pé kí n débi kankan ọmọ ságìràgìrà wọn, kẹrù ọmọ bá gbó wọn.
Bí pé ẹ jẹ tẹ́tẹ́.
Kí n débi ìnáwó báyìí kí gbogbo ká kó silent. Màá bá sọ̀rọ̀ díẹ̀, màá máa lọ. Ẹ máa bá ìnáwó yín lọ, kò sí wàhálà.
Ikú tí ń bá rìn àjò ẹ lọ. Mo ti fọ́ ọmọ mi kan tì yín o, kò séwu, ẹ máa gbádùn. Inú mi á dùn, á tún lọ, á lọ káàkiri, á lọ káàkiri gbogbo àwọn bíbá wa, á lọ ṣeré ńbẹ̀.
Gbogbo ìgbà tẹ́
Ọgbà kan mo tiẹ̀ lọ gbin igbó nílùú wa lábàá wa, láti ìlú ìmọ̀ lọ gbin igbó.
Tó dà ẹ lè tún máa ta.
Tí mo mú gan ló pọ̀ jù mọ́ gbà.
Àwọn ọlọ́pàá kankan ò sì
Mo wá dábàá ní ẹ bá gbin igbó ní ẹ bá àfáà bá wa tó kọ́ mi ń ké bá ní yẹ kí ni mo ti ń bá tí wọ́n bá wá mú mi àjọ gbin ni o. Gbogbo yẹn wà kú àránsí àfáà mi mò ń bá sọ̀rọ̀ àránsí ẹ̀mí ló mọ̀ pé ọ gbogbo alájọ gbin gbó.
Àránsí.
Àránsí ní jẹ, àránsí ní àfáà yẹn jẹ. Gbogbo wọn bá ní jẹ́yàn kọjá bẹ̀ àwọn ní bá mi sọ tẹ́ dàgbà. Níjọ́ wọn wà kórè rẹ̀, mo máa gbé dé títí mo fẹ́ ní ọkọ̀ bá dúró ní títí bá ń gbé bẹ̀ ló ní kíni ń rùn báyìí, mo ní èè sọ́ra rẹ̀ wọn ọkùnrin kọ́ mọ́lẹ̀ wọn.
Ok, dírẹ́fà ọkọ̀ ẹ̀yìn onímọ́tò tẹ́ pè wá.
Ó wá ń gbé, ó gbé kejì, ó gbé Ẹ ó ṣe bíbí ẹ nǹkan.
kò mọ̀ tẹ́ kò mọ̀ tẹ́ fẹ́ gbé. Ẹ kàn lẹ fẹ́ kọjá.
Ẹ ó pé kìíní, ó gbé kejì, mo ní kí ló sọ ó ń rùn èè mọ́lẹ̀ wọn. Èmi gan ní fọ̀ lọ́lọ́pàá lọ́wọ́, wọ́n ló ní gbó o, wọ́n ló ní gbó kó o sì bá ń kó ọjà lẹ̀.
Yóò wó wọn tó wọn òṣìṣẹ́ gbà báyìí.
Bá a sì di tán, má gbèrò o, sọmọ pé èrò tó bá gbèrò yìí á bá ti mú mi àjọ ní gbó ni o.
Ṣé wàá fún lówó dẹ́físìtì yẹn?
Mo fún lówó ọkọ rẹ̀, ṣùgbọ́n ó já mi lẹ́nu ibi tí mo fẹ́. Tó bá ti pariwo àjọ gbin ní gbó ni ló ṣe ajá mi lọ́dọ̀ ìwúkú olóṣì yóò kó bá mi. Kó ìdí ògbérò kankan láti bá wọn bá tó ti gbé náà. So àwọn bí gbogbo tí ẹ sọ mo sọ wọn lọ ń ṣe gbà mí bàbá mi.
Ẹ wá dúró, àwọn wọ̀nyẹn wá ń kọ́ báyìí, ṣé ẹ tí ẹ ṣe sì gbúrò wọn tán sì wà láàyè?
Sáwọn ọmọ ẹ̀yìn mi, nǹkan tí mo bá pàdé náà mo lọ dọ̀gọ̀ ọlọ́pàá yẹn.
Àwọn yòókù
ó dẹ̀ sèfù mi lẹ́ẹ̀mejì lẹ́yìn táwọn olè wá mú mi yẹn.
Ẹ kó tó di pa mo sì ń bọ̀ lórí ìyẹn o. Àwọn yòókù ńkọ́, ipò wo náà wà?
Mi ò rí ẹ mọ́.
Bóyá wọ́n wà láyé o, wọn ò sí láyé o, ẹ ò lè sọ.
Máa kan tí mo béèrè wọn ni a ti kú.
Gbà tẹ́ ń béèrè àwọn kan wọn náà ti kú.
Ìkan wọn ní ọlọ́pẹja odò gbé lọ, ìkan wọn ní ó wa tírélà jam. Mo sá ṣe ń béèrè wọn lóríṣiríṣi.
Wọ́n sọ pé wọ́n ti kú, wọ́n ti kú.
Wọ́n ti kú.
Ẹyọ kan tó kù ló ti di ọlọ́pàá.
Ọ̀gá yányán olè ń darí station tó wà ní Gbági. Ìjọ tí mo ní wọn mú mi, àwọn olè wá mú mi yẹn tí wọ́n fẹ́ wá lọ ṣáàkì ilé mi torí wọn ní mo níbọn ní wọ́n fi wá mú mi ní àwọn olè yẹn.
Ẹ bó ni ti tó lè ṣe jẹ́ lẹ́yìn ìgbà tẹ́ gba Jésù àbí?
Yes,
Nígbà tẹ́ wá gba Jésù tán.
Mo dé ọ̀dọ̀ bàbá mi, mo dé ìlú bàbá mi lẹ́gbẹ̀dá ni wàá ní àwọn olè ń dá wọn láàmú lọ́sàn-án lóru, wọn ń tú páànù, wọn ò jẹ́ wọn sinmi. Bá a ṣe wá dá vigilante lẹ̀ nù.
Ẹ dá vigilante lẹ̀.
Vigilante, ẹgbẹ́ ajẹjẹgbara. Ọlọ́pàá sì wà bá ní lọ́ọ̀ṣì ẹ̀. Wọ́n ní ẹ má pọ́lẹ̀ o. Ẹ má pọ́lẹ̀ o.
Ẹ kàn máa mú wọn ní o.
Tẹ bá dẹ̀ pa ẹ má jà á rí mo lẹ́yìn Yorùbá yẹn ń yé mi dáadáa. Bá a ṣe bẹ̀rẹ̀ nù, àpọ́lẹ̀ o, ṣùgbọ́n a máa ń rán wọn lọ Ilé-Ifẹ̀.
Ẹ máa rán wọn lọ lé.
lọ́dọ̀ Síjú Adé lọ́hùn.
Bí wọ́n ti wá ká padà bẹ́ẹ̀.
Kí wọ́n fún aláàyè níbi wa. So àwọn olè yẹn wá lọ di mítìn ni wàá mú mi. Wọ́n wá fà mí náà ọlọ́pàá lọ́wọ́.
Ṣe bí gbogbo ìgbà yẹn ẹ ti gba Jésù, ẹ sì ti dògùn nù.
Mo ti gba Jésù. Mo ti dògùn nù.
Ṣé ẹ lágbára láti tún ṣe ṣé ẹ tún sì ń lè kojú olè?
Bíbélì ni mo gbé. Bíbélì mo gbé. Ẹ ṣé rí àyà kókó náà kí n sì wà ń bẹ.
Ìwà pálapàla ló ti sọnù.
N bá ní kíyàwó mi rọ́bà mo rọ́bà wà ní ìsẹ̀yẹ́ rí rọ́bà náà tó wúlò lásìkò tá a wà yìí.
Rọ́bà tako pẹ́yẹ.
Mẹ́nu ni wa ó wúlò, ó ju gbogbo nǹkan ìjà lọ. Ó nìkan tó tẹ̀yìn bá máa lò, èèyàn lè fi lé odidi gàrà. Àwọn tí wọ́n kún ọkọ̀, tí wọ́n kún ọkọ̀, mo ti fi lé àwọn ọlọ́pàá tí wọ́n kún ọkọ̀ rí bí mo ti ń sọ̀dẹ̀, torí ẹ̀ ní mọ́bí tó ti ń wà, ẹ̀ ní mọ́bí rọ́bà ti ń wà, torí àwọn ẹranko kéékèèké la fi ní rọ́bà lọ́wọ́ ní ìsìn báyìí.
Gàrà ọlọ́ṣà.
Tí wàhálà bá dé bá mọ́ kì í fẹ́ jí ń jáde, ọmọ ń jáde tí ó lè bá tí a bá ló lè dé ládùúgbò, àyà àkókò náà kì í sì wà bẹ́ẹ̀.
Irú ìgbà tí ẹ̀ ń ṣe vigilante wọn, àwọn tó wà fọlọ́pàá mú yín, ṣé ẹ lè sọ báwo ló ṣe ṣẹlẹ̀ nígbà tán dé, ọwọ́ wo náà gbé wá, kí làwọn nǹkan tí ẹ?
Mo lálàá, mo rẹ́ bọ́ àlámúné àwọn ìjọ mi, mo ti máa lálàá pé èèyàn ó kú kọ́ máa múra palẹ̀ ilé ẹ̀ mọ́.
Mo wá lálàá pé ọlọ́pàá wa mú mi. Mo ṣe àmúra lẹ́nu pẹ̀lú àdúrà. Àwọn ọmọ ìjọ mi náà bá ń gbàdúrà. Mo ń jẹ, mo fẹ́ kọ́ sí sínú oko, bóyá ọwọ́ mi ti apá àjọ ọwọ́ mi ò tí ì sẹ́yìn fún, mo ń dá kiri oko.
Ẹ̀ ń dáko.
Ẹ mọ́ ọmọ mi.
Ńgbẹ́ gba Jésù tán.
Gbogbo wọn kó dídá mi tọ́ wọn. Àjọ nìyẹn.
Gbogbo ìgbà tẹ́ ẹ sì ń ṣe ìgboro kiri ń ẹ tí ẹ ṣe ẹ fẹ́ yàwó, ẹ bímọ.
Mo mọ bó o, èmi tí mò ń wóògùn ká pọ́pẹ́ tó gbéyàwó náà o.
Ẹ tọ́ ọdún mélòó ńgbà tẹ́ gbéyàwó?
Ah, yẹ kí ní 84 kan ni mo gbéyàwó, 84 mà ní 84 mo gbéyàwó.
Lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ ti tọ́ ọdún mélòó báyìí?
Ẹ́?
Lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ ti tọ́ ọdún Ẹ ti wọ 70 sókè.
70. 71 mo ń bá lọ báyìí.
Lẹ́sìn ara sì tún ṣe kébékébé.
Ọ̀rọ̀ ìyàwó rẹ̀ ẹ bá ní pàgùn ọmọ nífẹ̀ẹ́ gbọ́ sọmọbìnrin. Nígbà mo tó gba nǹkan yẹn lẹ̀, mo wá gba Jésù.
Lẹ tó ronú pé kẹ́ ẹ fẹ́ yàwó.
Mo wá tó gbéyàwó. Àwọn pásítọ̀ yẹn náà ní àwọn mi lọ́wọ́.
Mò ń gbọ́ sórí bí ẹ ṣe bẹ̀rẹ̀ vigilante lẹ́yìn ìgbà tí wọ́n wá tẹ́ ẹ ti jọ fìjà pẹ́ ta.
Àwọn náà wá mẹ́ni mi pé wọ́n fẹ́ finish mi. Wọ́n wá mú ọlọ́pàá wá mú mi pé mo ní pistol tí wọ́n á mú mi fún gbogbo ṣọ́ọ̀ṣì mi.
Àwọn ọlọ́pàá ò mọ̀ pé olè làwọn ni?
Bàbá, ẹ jẹ́ àfikún bẹ̀yẹn lẹ̀. Àní á ní ọlọ́pàá tiwọn
tí wọ́n ń lò.
Wọ́n ní adájọ́ wọn. Tẹ́ ẹ bá lọ kóòtù bẹ̀, wọ́n adájọ́ láìláì. Torí àmọ́ àwọn kan tí wọ́n gbé wúrẹ́ tá a mú wọn lọ ń gbọ́ oṣù aláàlọ́ mọ́. Òní dóni ní fọlá dọ́là ni. Bẹ́ẹ̀ nìkan sọ fún mi pé má wà mí mọ́, pé bẹ́ẹ̀ sì máa ṣẹ́nu. Torí pé wọ́n ní àwọn èèyàn tiwọn. Làá fi wá dọ́gbọ́n pé ká jẹ́ wọn máa lọ Ilé Ifẹ̀. Ìyẹn ni wọ́n wá bá mi jà sí. Ìyẹn fi wá gbé mi. Wọ́n wá ní mo níbọn. Wọ́n wá wà nínú ilé mi, wọ́n níbọn. Wọ́n wá sọ mi mọ́kè, wọ́n ní mo jẹ́wọ́ bí wọ́n wà. Gbogbo ẹnu mi ní ń gbà ń kínní. Wọ́n ká ẹsẹ̀ mi, wọ́n fẹsẹ̀, wọ́n sọ ẹsẹ̀ mi mọ́kè báyìí ní Yàgànkù. Lórí ọ́fíìsì àníwá kógi ní bòmí, gbogbo ẹ̀jẹ̀ tí ń dà ẹnu mi. Wọ́n ní kí n máa sọ bí ìbọn mi wà.
Ìyẹn láwọn ọlọ́pàá.
Mo ní ẹ̀dùn náà, ṣé kí n lọ ra ìbọn ká lè gba béèlì mi? Wọ́n sì ajá mi lẹ̀ náà lọ.
Wọ́n fẹ́ mọ ọgbọ́n wo ni ẹ dá lásìkò tẹ́ ń kojú àwọn ẹlẹ́gìrì tó wá tẹ́ ẹ fi borí.
Àwọn olè ní wọ́n ní pásítọ̀ níbọn. Ṣé ẹjọ́ sẹ́ni tí ó dojúkọ ẹranko sí òní gbébọn lọ? Mo ń bí ẹ̀yin oníròyìn.
Pé ojú lásán ò ṣeé ṣe.
Ṣé ẹni tí ó dojúkọ ẹranko tí ó sì wín ní ẹranko?
Bí ò níbọn yóò lọ fà.
Tó ń ṣẹlẹ̀ Nàìjíríà nísìnyí, ẹni káwọn èèyàn lọ dojúkọ yẹn bọ̀, ẹ wá ń tọ́ kọ̀ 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 kẹ wá nǹkan gidi kẹ gbé fún wọn.
Ìyẹn àwọn Ìyẹn àwọn ọlọ́pàá lẹ́ ń sọ yìí.
Nǹkan ojú kan lọ. Ẹ kí wọ́n tọ́jú wọn, kí wọ́n gbé nǹkan tó dáa lé ọ lọ, àwọn náà ò ní jáyà. Tó ń gbà yẹn, wọ́n wá sọ pé mo níbọn. Ìyẹn àwọn ọlọ́pàá wá fẹ́ wá mú mi láti pé ṣe mọ̀ pé case yẹn lọ́dọ̀ ọlọ́pàá ó le.
Pé
Wọ́n wá wá gbogbo ilé mi.
Bó bá kojú olè lóru, kí ni irinṣẹ́ tó lò?
Alẹ́ ẹ mọ̀ pé kankan la fi ràn wọ́n lọ́fẹ̀ẹ́ ní ẹ fẹ́ wá tiẹ̀ kì í yé nìṣẹ́.
Ó kílíà.
Wọ́n wá wà, wọ́n wá nà mí pé máa jẹ́wọ́ ọ̀gá. Mo lè jọ márùn-ún.
Lásìmọ́lé wọn.
Ẹlẹgbẹ́ ló wá gbà mí lẹ̀.
Ẹlẹ́gbẹ́dá.
Ọ̀fẹ́ gbẹ́dá.
Ọba kan ni.
Ó ti kú. Ọba olówó ni. Àtúntì ìlú ọba bẹ́ẹ̀ lẹ́gbẹ́dá. Èmi jẹ́ akọ̀wé ẹ̀ for 11 years, akọ̀wé lọ́ba lọ́ba lẹ́gbẹ́dá, Ẹgbẹ́dá local government. Ẹ lọ béèrè. Ó ń bẹ nu fáìlì ń bẹ. Ìwé tí wọ́n fi yàn mí ń bẹ ń bí. 11 years. Gbogbo bí mo ṣe ń ṣe, mo tó ń ṣe akọ̀wé àlọ́ba lọ́ba. Ìgbà tó tí ò rí mi nípàdé kí n wá kàròyìn ló béèrè mi ló wá wá. Òun sì rèé ọ̀sán ní àná tí máa ta gbogbo tí ẹ máa Buhari. Ó sì dé bàbá ẹ̀ tí wọ́n rí ní àti ń sá àwọn ọlọ́pàá pé ẹni tó bá ṣẹbọ́ láti tó làwà. Ẹlẹgbẹ́dá ọ̀fẹ́ gbẹ́dá ó ṣetán tí ó kù ní. Ní bàbá sí òsì ọlọ́mọ mi tẹ̀ akọ̀wé mi tẹ̀ tì mọ́lẹ̀ yẹn sì gbé mi bóde. Màá ní kò wọ́ ọ̀sán bí lónìí o. Àbí iṣẹ́ rí nǹkan kan lọ́wọ́ ẹ ló gbé ẹ níbọn ṣe é bá bọn lọ́wọ́ ẹ. Why you staying here?
Àwọn èèyàn ní gbọ́rọ̀ yín dáadáa, ẹ sọ̀rọ̀ sókè.
Mo ní ngbà tẹ ẹ ní oníbọn tẹ ẹ sì wá tẹ ẹ rí kílẹ̀ tó dájú ó síbi sí. Ẹlẹgbẹ́ ní ká gba bẹ́ẹ̀ lẹ̀ ní ìsìn. Bí wọ́n ṣe wá mú mi tí wọ́n ní àwọn lọ ṣáájú lé mi lẹ́ẹ̀kejì nù. Ẹ wá fáńkọ́ọ̀bù sí mi lọ́wọ́. Inú mi bàjẹ́.
Lẹ́yìn tí mo ti gba Jésù, ìgbà mo ń ṣe èṣù gan, àńkọ̀pọ̀ ọwọ́ mi rí ìwọ àti mọ́lẹ́rì tó pa mí lẹ́kùn. Ìgbà wa dé bus stop, asọ̀ka ẹnu mọ́tò, àwọn àlọ́ gbági. Ìgbà tí wọ́n débẹ̀, òrígò ẹni tí mo ní ọ̀gá ọlọ́pàá tó gba tá a jọ ń ṣèjàgbọ́n òun.
Nígbà kan rí.
Òun ló wà ńbẹ̀, òun ló lórí ibẹ̀ sórí tó ń ti akọ́bọ̀ wọn mi, ó sì dì mọ́ báyìí. Ó ní pásítọ̀.
Ok, ó ti ẹni ẹ ti gbọ́ pé ẹ ti di ìránṣẹ́ Ọlọ́run pé ẹ ṣe jàgídíjàgan mọ́.
Ó ti gbọ́. Ó ti gbọ́. Ó ti gbọ́. Ó ní kí ló dé? Ó ní ṣe bẹ́ẹ̀ ti yí padà. Mo ní mo ti yí padà, kí ló ṣe? Mo bá sọ ló ní ló pe gbogbo àwọn ọlọ́pàá jọ. Ó ní àtàwọn tó wá ti yàgàn kù, ó ní ẹ máa tú sẹ́yìn ọwọ́ rẹ̀. Ó ní sẹ́yìn tá a wò yìí kì í sá tó bá ti dáhùn o.
Tó bá ṣe nǹkan kò ní.
Yẹ kí ní ikú ìsá o. Ó ní tí máa wí ni pé ẹni tó bá sá ni a máa lé. Irú tó ṣẹlẹ̀ níjọ́ tí ẹnìkan kú tí mo fi rù wá sí Lórí pa yẹn ṣe ìpínlẹ̀ pẹ́ lómi tẹ́yẹ̀ ti kú sẹ́wọ̀n pé ó ìsà lọ́lọ́run fi escape mi jọ yẹn tó fi yí padà.
police station.
àti Jí.
Tó fi jí. Bẹ́ẹ̀ ni.
Ìsá o. So ó ní ilẹ̀ wa kánkọ́ọ̀bù sí lọ tí ìbáṣepọ̀ ti gba Jésù lọ́wọ́ ọ̀gá mi lẹ́kọ̀ọ́ àǹkọ́ọ̀bù sí bí ṣe ń ròyìn fún àyẹn bí ẹ ṣe ń tu ni mo ṣe di ẹgbẹ́ aláìmú àǹkọ́ọ̀bù lọ́wọ́ wà á bí gan. Ó débẹ̀, wọ́n tún wọnú ilé náà, wọ́n náà kàn nìkan wà ní àsìkò ọkọ̀ náà.
Torí tí handcuff yẹn bá wà lọ́wọ́ dé àdúgbò.
Wọ́n tó ti gba Jésù tó jẹ́ pásítọ̀ tó ní church tí mo ní Church ń bẹ̀.
Oríṣiríṣi làwọn èèyàn á sọ.
Wọ́n ṣe inú wọn ṣe dùnnú, gbogbo àwọn èèyàn bá mi yọ̀. Àwọn tó sọ̀sọ̀ kú sọ ńgbà mo dé, wọ́n sọ iye wọn fún mi. Wọ́n ní wọ́n á pàwé rẹ́. Mo ní kọ́lọ́pàá wá kàn náà. Wọ́n sọ̀sọ̀ kú sọ ń pa mi pé aṣọ ní kó máa fáwọn olè. Àwọn ọmọ mi, àwọn ọmọ ọ̀dọ́ mi gbogbo tájọ́ ń ṣe ọdẹ yẹn, wọ́n ti gbọ́ ọkọ̀ wọn lẹ̀. Ẹ̀yin ọlọ́pàá, wọn náà kàn ń sọ sọkúsọ nígbà tí mi ò sí nílé. Ẹ jẹ́ kàn náà lọ lọ́jọ́ márùn márùn.
Ó dà, nígbà tí ẹ gba Jésù tán, ojú ẹsẹ̀ kọ́ ni ẹ dá ìjọ sílẹ̀?
Bẹ́ẹ̀ni, mo kọ́ ń ṣe, mo ń bá mo wà ní Faith Mission bíbá fún ọdún díẹ̀ àtifá.
Ẹ̀ ń ṣiṣẹ́ ìránṣẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, kódà mo lọ sí l'Ékòó.
Wọ́n rán yín lọ sí Èkó náà láti lọ ṣiṣẹ́ ìránṣẹ́.
ní abẹ́ ìjọ Kí n tó wá dá tèmi lẹ̀.
Báwo lẹ ṣe?
Nínú ìjọ oníjọ ni mo ti gbéyàwó, nínú ìjọ ẹlòmíì ni ìjọ àwọn ọ̀gá mi ni mo ti bí bẹ̀rẹ̀ ọmọ bíbí.
Ìgbà wo lẹ mọ̀ pé, ìgbà wo lẹ wá gbọ́ ìpè pé kẹ́ ẹ dájọ́ sílẹ̀, àbí báwo ló ṣe ṣẹlẹ̀?
Ìjọ tí Faith Mission di 50 years. Faith Mission tó di tí a ṣe àjọ̀dún 50 years.
Ẹ gbọ́ ìpè ni.
Ní mo gbọ́ pé tó di 50 years, tí a ṣe àjọ̀dún 50 years.
Nígbà tẹ wá dájọ́ sí, ìlú wo lẹ dá sílẹ̀ sí?
Mo dá sílẹ̀ ní Aba Olówùlé kan ní Fásádé.
Àbá Olówù.
Olówùlé kan ní Fásádé nìbàdàn.
Olówùlé kan.
Lẹ́gbẹ́dá. Mo lò ọdún 6 ń bẹ̀.
Àwọn èèyàn Ìgbà tẹ bẹ̀rẹ̀ nígbà náà, àwọn èèyàn kan ṣe kò sáwọn tó mọ ìpìlẹ̀ yín bẹ̀ nígbà yẹn?
Èmi náà, ọ̀rọ̀ tí mò ń sọ ló jẹ́ wọn mọ̀. Tí n bá ti bọ́ bí wàásù ní ìsìn ní mọ̀ sọ. Ẹnu mi Ah, ẹnu mi ò bò.
Ẹ fi bò.
Wọ́n ní tá a bá ti sọ ẹ ká jẹ́ ká sọ ẹ ká jẹ́rìí ohun tá a ṣe bá a ní déjọba ọ̀run. Ká máa sọ níwájú gbogbo ènìyàn pé ìgbà yẹn la tó ní ìdánilójú ìjọba ọ̀run.
Èèyàn gbọ́dọ̀ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Ká kọ̀ sílẹ̀ onígbà wọn láṣọ rere. Ẹni tó bá sì fi pamọ́ yẹn kì í ṣe tán.
Ẹ bẹ̀rù, ẹ tijú.
Ṣé bí mo ṣe ń sọ lọ́dọ̀ yìí, mo bẹ̀rù ni. Màmá mi, bàbá mi mo máa ń tí n bá ń wàásù ní ibi ìnáwó ẹbí àwọn tó ń jókòó yìí, tí a gbọ́ ilé ọmọ lánàá ni tí mo sọ̀rọ̀ sí olè, sọ̀rọ̀ sí gbogbo ẹ̀, sọ̀rọ̀ sí pé ẹ yí padà.
Mo ti fẹ́ sọ náà pé kí ló fà á tẹ́ fi tijú.
Wà ní tí n bá ti ń lọ ẹ̀pà mi ò mọ̀ ń lọ sinmi ni o. Ẹ bá pa mí lónìí, mo ń lọ sinmi ni o. So ẹ mọ alẹ́ mi ti bá yín sòótọ́ ọ̀rọ̀ kẹ ẹ gbọ́ ilé ayé mi, kẹ́yìn yí padà. Tẹ́ ẹ bá kú sínú pòpò kí ọ̀run àpáàdì lẹ́bàá yín o. Ilẹ̀ wọn lánàá bí n bá ti wàásù ni ìwàásù tí mo wà lórí bẹ́tà síjọ kan, lóbìnrin kan ní dáàdì sẹ́ẹ̀sì rò pé agbára yín yẹn ti gbégun tẹ́ ń sọ̀rọ̀ tàṣetàṣe báyìí. Mo ní bẹ́ẹ̀ ni, mo ti gbégun nù.
Ẹ ti gbé gbogbo oògùn jù nù, ẹ ti wá dá church yìí sílẹ̀.
Bẹ́ẹ̀.
Kí lorúkọ church ọ̀hún?
Born and New Gospel Mission.
Born and New Gospel Mission.
and New
Ok, ìdí nu tí gbogbo aráàlú yìí fi ń pè ní ìjọ Àtúnbí, torí nígbà tá à ń bọ̀ À ń bẹ̀rẹ̀ ìjọ Àtúnbí, ìjọ Ẹ̀ àrígbẹ́ popular gan.
Orí òkè Àtúnbí náà, orí òkè Àtúnbí. Wọ́n sì ń sọ fún ẹ. Ìsànà lẹ́tọ̀ popular tó.
Ẹ ti dá oògùn nù.
Ẹ̀ ń béèrè bọ̀, wọ́n sì júwe fún yín.
Ká má tanra wa jẹ. Ṣé àwọn oògùn yẹn náà ń gbà yẹn, kò sí ní tá a fẹ́ perú àwọn nǹkan yẹn náà ju pé wọ́n ń ṣiṣẹ́ ìyanu lọ. Téèyàn mú dání, téèyàn lè lọ sáré ọjà láì wọṣọ, táyé ò sì rí èèyàn.
Iṣẹ́ ìyanu tán bàbá wa nù.
Iṣẹ́ ìyanu kan ni.
Iṣẹ́ ìyanu tán bàbá wa ni o. Kì í ṣe ti Jésù o.
Kéèyàn kan gbé àdá Ẹ kì í tàwọn ilẹ̀ Yorùbá, tilẹ̀ Yorùbá ni mo sọ.
Tí àwọn bàbá wa fi jagun gbani, tí wọ́n fi mókè.
Ẹ̀hẹ́n. Bí èèyàn bá mú àdá dání tó bá ṣàyín gbà náà, òun ni yóò bẹ́jẹ̀ lára, kì í ṣẹ̀yìn.
Ńgbà tó bá sáyìn lára, tó yẹ pé òkúta lọ sá tó kán dànù.
Ah, iṣẹ́ ìyanu kan náà tún ni tí ó yà yín lẹ́nu pé ah.
Àbí tó sá mi tó yẹ pé ara rẹ ni ọgbẹ́ wà.
Yóò mọ̀ yà yín lẹ́nu pé ah, ó ṣe rí bẹ́ẹ̀.
Ìyẹn ni ó yọ ọmọ bẹ̀rù ẹ̀. Bàbá mi, ṣé ẹni tẹ̀yàn tó lọ tó fèsì mi lójú agbo tá a tẹ́rò pé lọ tí mo kàn gbà tí ṣé ẹni tẹ́yàn bá ń kọjá sáwọn èèyàn ní bẹ̀rù yín?
Èèyàn bẹ̀rù.
Eléyìí mọ̀tò lè tún gbá èèyàn náà bó ṣe gbá ti márùn jọ́sí.
Ẹ ti wá pásítọ̀ tó wá ti bá yín sọ̀rọ̀ Ọlọ́run, ó jẹ́ yẹn pé ti Sàtánì ní gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ wá sì fi jóná.
Ẹni ẹ̀nà Ó sì dáná sun lójú yín.
Ó sì wà láyé báyìí.
Bó ti yẹ pé ẹlẹ́ẹ̀sùn kún, kí ní ń pa yín lẹ́kún gbà tẹ́?
Owó tí mo ná ti pọ̀ ju mílíọ̀nù bọ̀ mílíọ̀nù.
Lẹ́fi ṣoògùn.
Ah, oh God.
Pé èèyàn lè ṣoògùn pẹ̀lú Èèyàn lè ṣoògùn pẹ̀lú millions of naira.
Tó tó ṣe nǹkan rẹ. Bẹ́ẹ̀ mo sọ fún yín, lówó tó níyì nígbà tó yẹ pé nǹkan gidi lòun wá.
Ojúlówó tó jẹ́.
Ẹ máa ń fẹ́ra wọn ní mọ́.
Ṣé gbogbo oògùn tẹ́ wá ṣe ńgbà náà ṣe lè sọ pé gbogbo, ṣé gbogbo ẹ̀ náà ló sì máa ń ṣiṣẹ́, àbí àwọn ẹ ti kọ́kọ́ ṣe àwọn míì tó yẹ pé kò ní í ṣiṣẹ́, kò ní tí ó lànà?
Bó ṣe rí nu o. Àwọn bàbá wa gan sọ pé a máa fọ ìdí èèyàn jóògùn tí a ṣiṣẹ́. Ní ọmọ ewé máa ń jẹ́ ogun tábàṣà tí ò jẹ́ ewé rẹ̀ lókù kan. Ọmọ ewé máa jẹ́.
Ẹ ti wà débi tó lápẹẹrẹ.
Ah, bàbá mi, Kì í ṣe irú àwa eléyàn lè sọ pé òṣoògùn.
ó ti kọjá pé ká ṣe kó mọ̀ ṣiṣẹ́.
Tẹ́nìkan máa ń sọ máa ní dẹ̀dẹ̀rẹ̀ yẹn.
Ó rìn débi ó lápẹẹrẹ ni.
Ewé ọyọ́ àti ẹ̀fọ́ tó bá dáa tó dùn tí a fi gbé àmùlà, ṣé kì í ṣoògùn ni?
Oògùn ní bàbá tàbí lá. Ẹ ti wá, ó ti wá dé kòríta kan báyìí. Wọ́n wàásù fún yín.
Yes, sir.
Ẹ dáná sun.
Yes, sir.
Ẹ̀yin náà ti mọ̀ pé àwọn nǹkan yẹn ti lọ nìyẹn.
Ó ti lọ.
Kò sí Kò sí pé
A rí pé kò sọ náà ń bẹ́ẹ̀. Pé tó bá fẹ́ ṣèfẹ́ Ọlọ́run, kí ló ní
Kò sí pé kí ìdágìrì dé pé á jẹ́ nǹkan jábẹ̀ kan mọ́ rí mi mọ́, Jésù ló kù tẹ́ pé.
Ẹ o.
Ó ti kúrò ní pé kí ìdágìrì dé kéèyàn kọjá láàrin àwọn èèyàn rẹ̀ kan mọ́ sì rí èèyàn mọ́.
Tí a rí ibi tá a dé ibẹ̀ náà ni wọ́n bá kẹ́ni dé, kí ló kọ èyí tí wọ́n pín dé yìí.
Pẹ́lá lẹ fẹ́ sọ.
Pẹ́lá bí ẹ ti pa lọ.
Mi ò tiẹ̀ béèrè àṣírí, kì í ṣe pé mo fẹ́ béèrè àṣírí.
Ló wá ní kò pé tóun bá ti bọ́ alẹ́ níjọ́ Jímọ̀ tóun lọ kírun, òun ò lágbára. Ìjọ Jímọ̀ náà ni ẹ wá yẹn lọ.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Àmọ̀ràn
Mo bẹ̀ látòrí Tinubu bàbá wa, èmi náà wà náà tó dìbò fún un, torí èrò wa ni pé Yorùbá ó gbà wá. Àwọn Haúsá ti ń bu, àwọn Ìgbò ti ń bu àbá ìpè sọ́tàn di wa. Mo bẹ̀ bàbá Tinubu, gbogbo ń tọ́ bá mọ̀ pé ó ṣe fi tùbà láàrin oṣù kan sí àsìkò yìí lọ ṣe o. Bí kò ṣe bẹ́ẹ̀, agbára rẹ̀ ò ní ká o, torí a hungry man is an angry man. Ẹni tí ebi bá ń pa, ẹni bínú ni o. Àwọn èèyàn ti ní problem o, àwọn àránṣẹ́ Ọlọ́run la mọ̀ ju o. So gbogbo nǹkan ló wọ́n, owó wọn, oúnjẹ wọn, àwọn èèyàn ń bọ̀ ní kí wọ́n wá lọ.
Ghana ríbi sálọ, ń bo ní káwọ̀ sálọ. Tá a bá rí rẹ̀ sálọ, owó ọkọ̀ láfi sálọ dà. So ẹ jọ̀wọ́, ẹ̀yin olórí Nàìjíríà, èyí tẹ́ ń lọ diwó pamọ́ nù sàárè, tẹ́ ń lọ gbínú sọ́kàwé, ẹ lè dúró náà, wọn ò ní jẹ́ dúró náà o. Àwọn èèyàn máa sọ̀kò ní tẹ́ bá ti bọ́ gbòòrò ní ìsìn ni o. Kó tó dìgbà yẹn, ẹ jẹ́ kí Nàìjíríà ò túbà, kó túṣẹ, kó ń jẹ ọ wà, kí gbogbo ọ̀ wà, képo ọ wálẹ̀, iná ká máa rí lò báyìí. Ẹ̀yin gan ẹ fi ọrùn lẹ́sùká èyí tí ń bọ̀ yìí, ẹ ilé tẹ́ ẹ kọ́ gan ẹ̀ nílé gbẹ́bẹ̀ abo oko lẹ́sà lọ o. Kì í ṣèpè o, torí àwọn èèyàn ti fẹ́ yarí, ó ti sú àwọn èèyàn. So Ọlọ́run bàbá wa àti àwọn ọmọ ìgbìmọ̀ rẹ àti gbogbo ẹ̀yin gómìnà, ẹ lọ ṣèpàdé, ẹ jókòó, kẹ́ ẹ sọ bí oúnjẹ ó ṣe wà. Gbogbo nǹkan ṣe é ṣe, ó ṣe é fi ṣeré, oúnjẹ ò ṣe é fi ṣeré. Téèyàn bá ti bí bá pààyàn, yóò di wèrè o, yóò ṣe tí ọ̀ yóò ṣe. Tí security báyìí ti di burúburú pọ̀ jù báyìí lọ, kò sẹ́ni tí ó gbélé ayé mọ́ o. Ní tí ó sì fa àìní security ní àìsó oúnjẹ. Ẹni tí ó bá oúnjẹ yóò jẹ, tí ò yóò jẹ o. Pé àwọn olè ọmọ bá pọ̀ jù, ẹ tètè wá nǹkan ṣe o, torí àwọn kan wà tí ò lè febi mọ́ra o. So ojú òní tì wá o. Gbogbo yín ni mò ń bá sọ̀rọ̀ ní Nàìjíríà àti gbogbo àgbáyé. Ibi Nàìjíríà fẹ́ dojúrú nítorí àìsó oúnjẹ, àìsówó. Ọlọ́run ó sì ràn Nàìjíríà lọ́wọ́. Nígbà bá da àní wá wa tì ń bẹ́ o. Jésù Olúwa wa.
Ẹ fi nọ́mbà yín ta torí àwọn èèyàn tí wọ́n.
Nọ́mbà mi pàtàkì tí ó hàn sí gbogbo èèyàn jù ó ní 080649687. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i, nọ́mbà mi tó jẹ́ pé nígbà set ti níyì tán láyé wèrè tí ń lo set mo ti ń lò, 080649687. So gbogbo yín, Ọlọ́run ràn yín lọ́wọ́ o. Ohun tó o lè ṣe fún mi ni pé gba rédíò fún mi, gba afẹ́fẹ́ fún mi, kí n bá àwọn èèyàn sọ̀rọ̀, kí wọ́n yí padà, kí wọ́n má lè ayé òfófó níbẹ̀nú gba ayé. Níjọ́ ọba ti kú, níjọ́ àbí ọ òfo lọ bá òhò lọ wá, níjọ́ ọba tó padà lọ òhò ni ìtumọ̀ sọ funfun yẹn ní òhò. Ẹ ń bá lọ lélẹ́sì tó lọ, kí ni wọ́n bókun ẹ̀ ń ta níjọ́ kejì. White lásán, ẹni tí bá ń lọ ọ̀run, òfo ní aṣọ òfo. Ńgbà òde náà yẹ́ẹ̀yẹ́ òfo ni. O lè mú kankan lọ. Ẹrù ẹlẹ́rù tó kó tira, o lè kó lọ́bì kankan o. Kò ṣe ìwọ ló ní mọ́tò wọn kó ní ọmọ yẹn, ìwọ kó ní ìyàwó rẹ, wọn kó ní aya ọ ni o. Ó fi ilẹ̀ ńjọ́ kan. Tó o báyìí ti mọ̀ pé ìjọba ọ̀run wà, ẹ ṣiṣẹ́ fún ìjọba ọ̀run o. Ìwọ ẹ̀yin tẹ́ ẹ ní ẹ ràn àwọn aláìní lọ́wọ́, ẹ má kówó pamọ́ mọ́. Wọn lẹ́nìkan ní wọ́n dákọ̀ wọn nínú wọn ní ètò fẹ́ dìbò tí ò wọlé yìí, ẹ ó kọ ẹ̀ Àtíkù. Wọ́n dákọ̀ wọn tó mẹ́ta, wọ́n ní tírílíọ̀n ní báǹkì, tírílíọ̀n, kìí ṣe náírà, dọ́là. Wọ́n sọ fòfófó wọn nu pépà pé wọ́n ní. Kí ni wọ́n fi yẹn ṣe? Kí ni wọ́n fowó tẹ́ ọkọ̀ pamọ́ ṣe tí ebi ń pa gbogbo ayé? Àwọn ọmọ yín tẹ́ ẹ rán lọ, tẹ́ ẹ ní ọ lọ kàwé, ó làwọn olè ọ̀fà bọ̀sì tí wọ́n máa gbé lójú ọ̀nà o. Tí wọ́n bá ti kọ́ ọmọ yín, ẹ mọ̀ pé ẹ ti kẹ́yìn náà nù. Ẹ tètè wá nǹkan ṣe o. Ẹ kówó tẹ́ ẹ kó ta, ebi ń payé. Ojú òní tì wá. Nọ́mbà mi nu o. Ẹ jẹ́ àfi ṣiṣẹ́ èrè ká wàásù fáwọn èèyàn, káwọn èèyàn ò gbàgbọ́. Ìyẹn iṣẹ́ tó lè ṣe tó lérè nu. Gbogbo owó tó ná káàkiri tó fi ṣe afẹ́fẹ́ yẹn káwọn èrè tó o bá fi ṣiṣẹ́ èrè, tó fún aláìní, tó fún opó, tó fi tọ́jú orílẹ̀-èdè, gbogbo títì tó bàjẹ́, kí wọn náà mú kan bẹ̀ kó ṣe káwọn èèyàn máa rìn fàálà. Àwọn iṣẹ́ tí ó lérè nìyẹn o. Mọ ètò kówó pamọ́ sọ́wọ́ kó lọ́rùn ni. Matthew 11:28, ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ tí a di ẹrù wúwo lórí, ẹ gba àjàgà mi sí ọrùn mi, ẹ sì máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi, torí onítútù àti onírẹ̀lẹ̀ ọkàn ni èmi, nítorí àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Jésù ń pe gbogbo wa ní àsìkò yìí láti wá sọ́dọ̀ òun, láti mú àjàgà ẹrú kúrò nínú ayé wa. Irú ìgbà tẹ́mi ń ṣe bí ikú tí à ń pera mi ní kú, tí mò ń pera mi léèyàn burúkú, simple and delicate, tí mo kọ́kọ́ gba simple and delicate, tí mo gba oyè kú, gbogbo yẹn mo ṣe bí mo ń ṣe tó dáa ni, àṣẹ búburú ni mo ń ṣe, àṣẹ ohun ìríra ni níwájú Ọlọ́run. Torí náà lónìí mo ń pe ẹnì kọ̀ọ̀kan yín tó yẹ pé ó wà ní àwọn ẹ̀ṣẹ̀ gbogbo, tó wà ní ìwà ìkà, olè, gbogbo àwọn ìwà ibi, ìdọ̀tí ẹlòmíì, gbogbo ayé rẹ̀ ó ti parẹ́ nípa pé ó ti ń mutí káàkiri, tó ń mu gbó kiri, ẹlòmíì ti di dàkúdà. Ọ̀pọ̀lọpọ̀ ń pa ọmọnìkejì rẹ̀, kò mọ̀ pé ọjọ́ ìdájọ́ ń bọ̀ wá. Jésù ń pè wá pé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹrù wúwo ní àwọn ẹ̀ṣẹ̀ tí ń bẹ lára wa yìí.
Ẹ̀wọ̀ ẹni tó ń jalè, tó ń pààyàn, ẹni tó ń ṣe, tó ń jalè onílé tí fi ń bo ta rẹ̀, kò ní ìpín nínú ìjọba ọ̀run. Èyí ni èmi gbọ́ nígbà tí wọ́n bá mi sọ̀rọ̀ pé ohun gbogbo tí mò ń kó kiri àti ògo tí mo nínú ayé yẹn, òfo àti ìmúlẹ̀mòfo ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò pé ẹ fi àwọn ẹ̀ńkẹ́rù ẹlẹ́rù, ẹ lọ dáná, ẹ̀ ń pààyàn, ẹ lọ gbé yẹn pamọ́, ẹ̀ ń gbowó, tẹ́ ẹ rò pé ọlá àti ògo ni. Lóòótọ́ ẹ lọ láláyé, ẹ kọ́lé, ẹ ra mọ́tò, ilé yín ò ní níye. Ṣùgbọ́n níjọ́ tó o bá kú, ò ní gbélé lọ o. Níjọ́ tó o bá kú, ò ní gbé mọ́tò lọ o. Ọmọ tó bí ò ní bọ́ lọ, ìyàwó rẹ̀ ò ní bọ́, yóò kù wọ́n nìkan, yóò sì lọ síwájú ìtẹ́ ìdájọ́. Nígbà tá a bá gbé fídíò rẹ síwájú rẹ báyìí, tí wọn náà rí bí wọ́n ṣe gbé tí wọ́n gbé wájú mi níjọ́ náà, tó wá wo gbogbo bó ṣe ń lọ pààyàn, tó ń ṣe gbogbo ẹ̀, bó ṣe ń ṣe òkú ní òru, tó ń ba tèèyàn jẹ́, tó ń jalè, tó ń ṣe gbogbo rán dandan ká, irú ẹ̀mí wo ni, irú kí ni ọ̀sẹ̀ ẹ̀ṣọ́ ń gbọ́nà fún ààrẹ náà ló ti bú ẹkún pé ó ti gba ìdájọ́. Gbogbo wa la ní fídíò lọ́dọ̀ Ọlọ́run o. Bí Ṣàgárí ṣe ṣe tó ní Nàìjíríà àti Àbáṣà, tá a bá fẹ́ wo fídíò rẹ̀ ní ìsìn, àwọn ìjọba wà jáde, tá a máa wo gbogbo bó ṣe ṣèjọba rẹ̀ jákujàku. Gbogbo jákujàku tí wọn náà ṣe ń lé ayé, fídíò rẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tó o bá gba Jésù, á wà mú àwọn fídíò yẹn, á parẹ́, á wà bẹ̀rẹ̀ fídíò míì. Irú èmi ní ìsìn, gbogbo fídíò ti gba ayé àtijọ́ yẹn, ó ní ohun àtijọ́ ṣe kí ni, ó ti kọjá lọ, ó sì di tuntun. Látìgbà náà èmi gan di tuntun.
Pé tá a bá rẹ́ni tí ìwà tiẹ̀ tó
ó bá tó ń wà nínú wà bí báyìí, kò tí ẹ sọ tó tèmi Sẹ́ni tó tèmi.
tó burú ju tí ń lọ. Tá a bá rẹ́ni tútù ẹ̀ burú tó wá ń wò wípé Ọlọ́run ò lè dáríjì òun.
sáwọn búburú búburú Wọ́n á ń sọ lánàá ìwà ìkìlẹ̀.
Tá a bá rẹ́ni tó
Kọ́lé, wọn á ń gbé mọ́tò ńlá gbàngbàngbà ká, orí olórí ló sì ń wá ká, kí n bo lọ́ọ́ bàjá ṣẹlẹ̀ ayé yìí, ó lè lo ju 200 years lọ. Ńgbọ̀ bá dán ọ̀run àpáàdì ṣeré, everlasting life ni ó fi mọ̀ wà ń bẹ̀ tí ó sẹ́ni tí ó gbà ọ́ lẹ̀. Wọ́n á ń jọ inú ẹ̀, wọ́n á ń dùn pé o kó ọrọ̀ ayé jọ, ọrọ̀ owó olówó tó kó jọ, ẹrù ẹlẹ́rù tó kó jọ, ó kọ́ lẹ́yìnjọ́ kan, ìwọ kó o ní Sátánì lónìí, ó fi ilẹ̀, ó wà lọ jẹ́jọ́ níwájú Ẹlẹ́dùmarè. Kí ló máa wí nígbà bá gbé fídíò rẹ hàn án, torí ààrẹ kedere gbogbo àwọn ìrìn àjò tó rìn nínú ayé fún ààrẹ náà lọ, wọ́n wà bí ọlẹ́ pé ń bo ní ìrìn àjò, ń bo ní ilé rẹ, fúnra ẹ ló pé ọ̀run àpáàdì ni, fúnra ẹ ló da ààrẹ lẹ́jọ́ ńjọ́ náà. Ìwọ tó tí ì mọ Jésù mọ̀ lónìí o, pàápàá náà tẹ́ ẹ jókòó láàrin lónìí, tẹ́pẹ́ kan fara wá ṣọ́ọ̀ṣì ní ẹ yí padà, torí àwọn ọmọjọ́ kú o. Ẹlòmíín kọjá lọ báyìí nínú mọ́tò ni ó sì kú. Ẹ wọ bàálù tí wọ́n lọ já lórí Access, kí ló tó sọ lè wá mú kankan mọ́?
Àtìyàwó àtọmọ.
Àkáǹtì ẹ báńkì rẹ̀, àwọn èèyàn ni ó máa bá sí rẹ̀ báyìí o. Èèyàn àmì nínú Olúwa, àsìkò rẹ̀ láti gba Jésù ní Olúwa àti olùgbà wa. Àwọn ẹrù ibi tí ń bẹ nínú ilé rẹ̀, bí èmi náà ṣe kó jáde ń jọ sí, kó jáde kó fi jóná ni o. Tọ́wọ́ bá fi jóná, wọ́n ní àwọn sọ́ǹbì kan pé babaláwo, àwọn èèyàn búburú, àwọn pé wọ́n wọ̀ jọba ọ̀run, èyí tó bá yí padà ni o. Babaláwo tó mú ọpọ́n afárá tó fi jóná ni o. Ẹni tó ń ṣe búburú tó fi jóná bíi tèmi ni o. Pẹ̀pẹ́ o kú sínú pòkì, o kú sínú ìwà àkà, má retí ohun àìmọ́ kan kò ní wọ̀ ìjọba ọ̀run. Kò sí ohun kan torí lé mímọ́ ni tí o lè bá tó ráyè ń jọba ọ̀run, àlùjánnà náà tó bàjẹ́ nú o. Tí alágbèrè bá tún déjọba ọ̀run, àgbèrè náà tó ti wọ̀ ìjọba ọ̀run nù. That's why gbogbo ìwọ tó bá wà nínú ìdọ̀tí, má rò pé ó dé ẹ ò tí ẹ lé wọ ẹnu ọ̀nà. Wọ́n ní òde ni ajá ń gbé. Ò lẹ́tọ̀ọ́ nínú ìjọba Ọlọ́run o. Ìdájọ́ tí Ọlọ́run ó ṣe náà ló ṣe nínú ọgbà Édẹ́nì yẹn o. Àwọn tó ṣe ìjọ náà, ó dájọ́ fún wọn, á dájọ́ fún wọn náà. Ádámù àti Éfà àtejò, èwo ni ò gbàdájọ́ ńjọ́ náà? So example ìdájọ́ tí ó ṣẹlẹ̀ lọ́run nìyẹn. Ọ̀kọ̀ọ̀kan ló dájọ́ fún káàkú wọn. Ìwé ejò bí ó ṣe rí fún ọ ni, ìwé Ádámù bí ó ṣe rí fún ọ ni, ìwé Éfà bí ó ṣe rí fún ọ ni. Àpẹẹrẹ ìdájọ́ ọ̀run nu. Tó bá ní òsí ọ̀run, máa tan ara rẹ jẹ. Ayé pé kò sí kú nu. Ǹjẹ́ ọba ti kú ló tó rí pé ọ̀run wà tí ó sì sí àtúnṣe láti padà sí ayé wa ṣàtúnṣe mọ́. Ṣùgbọ́n kò sí ìrònú pé àdánù sáré o. Ìwọ tó ń wò mí, tó ń wò mí, ìtọ́ ọgọ́kọ̀rọ̀ tó ń wò mí, ìwọ tó wà lẹ́kùnrin tó ń wò mí, ìwọ tó ń wò mí lọ́ọ̀kan, ìwọ tó ń wò mí nínú tẹlifíṣàn yìí, jẹ́ ń sọ fún ọ, kò sí ìrònú pé àánú sàré. Tẹ́yẹ̀ báyìí kú, àwọn pásọ̀ àdé kọlọ́ba, àwọn àfa ẹ bá mẹ́pẹ̀ búburú kú, sógun tèmi ni ó lẹ̀ mọ́. Ẹni tó ṣe burúkú, ṣẹ́gun tèmi ni wọ́n lẹ̀ èpẹ̀ mọ́. Wọ́n mọ̀ láti mú ẹnu àwọn ọmọ lóòkú dùn kí wọ́n lè náwó fún ọ ni. Iṣẹ́ òǹkà kú ọmọ ṣe kìnnìún yóò máa tọ̀ lẹ́yìn. Lẹ́yìn náà, tó o bá tún wá ṣiṣẹ́ bí pọ̀ gan tó burú jù, táwọn ọmọ rẹ ọba mọ Ọlọ́run, gbogbo ìyà tó wà tó hù làwọn ọmọ rẹ ó kẹsàn rẹ̀.
Ń bọ̀ ó wàá fi ìwàhálẹ̀ wọ́n ní ẹran kú ọ́fíìsì ẹlẹ̀ fún awọ. Ó tún wá fi àwọn ẹ̀rì ẹ̀sẹ̀ ilẹ̀ fún ọmọ rẹ. Bí kan nu tó hàn sáwọn tó jókòó yìí, ìyá yẹn àjẹ́ ògbólógbòó àjẹ́ ni. Ògbólógbòó àjẹ́ tó hàn àwọn ọmọ ẹni tí mò ń wí. So ògbólógbòó àjẹ́ tó gbóná ni. Ó wá bá ó pa bọ́mọ kan bá wálé bí wọ́n fún un ní búrẹ́dì ká tó. Ó pa gbogbo ọmọ ọlọ́mọ tán, gbogbo àwọn ọmọ ológo tó wálé ó pa wọ́n. Nígbà tó kú tán, gbogbo ọmọ tiẹ̀ náà wọ́n pa. Kò wá lọ́mọ kankan láyé báyìí mọ́. Ohun tó gbé bùkà tó gbé lẹ̀, so àwọn èèyàn náà ti ṣe kíni, ó ti wú jẹ. So mo ń bẹ̀ ọ́ lónìí, wo arákùnrin àti arábìnrin tó wa ẹ̀sìn mọ́ rí, mo ń lọ ṣọ́ọ̀ṣì, mo ń kírun, mo ń tó o bá yí padà kó gba Jésù, òfò àti ìmúlẹ̀ mọ́fò ni. Ṣọ́ọ̀ṣì rẹ ò lè gbọ́ ọ́, ọmọ ṣọ́ọ̀ṣì rẹ ò lè gbọ́ ọ́, àfi kó gba Jésù. Ẹlòmíì fi ṣọ́ọ̀ṣì bójú, aṣọ funfun ẹlòmíì fi bora tó ń pè ara rẹ̀ lẹ́yìn Ọlọ́run. No, ibi tí Ọlọ́run ó ti wò ní tí ó fi ṣèdájọ́. Irú tèmi ní ìsìn, gbogbo ayé ló mo yí padà sọ́lọ́run. Gbogbo tí mo gbẹ́kẹ̀lé pé wọ́n èso ọ̀rọ̀ mo fi jóná lónìí, ṣé mo wá jẹ́ mo wá yẹ òtòṣì náà ni? Sáyé mi wá ta tán ni. Mo sì lógo òkìkí kan, wọ́n ń pè mí ní gbogbo, mo dẹni àgbékẹ́, mo dẹni àgbéyẹ, mo èmi náà dẹni tí wọ́n ń pè láwùjọ tí mo ń sọ̀rọ̀ ńbẹ̀. Wọ́n fi mí sọ lórí káàkiri bí wọ́n fi mí ṣe sí àmọ̀nà àwọn onígbàgbọ́ káàkiri. Ṣé ń gbà mo wá jẹ́ ikú tí wọ́n ń bá èèyàn jẹ́ sí mo ní irú ògo bẹ́ẹ̀? Bí wọn níjọba bá ti gba Jésù láàtò mú gbogbo àwọn dúkìá tó lọ́n fẹ́ fún ọ, àyànmọ́ rẹ láàtò wá mú lé ọ lọ. Téèyàn ò bá yí padà sọ́lọ́run, gbogbo àyànmọ́ tó wá tó mú àtọ̀run yóò kú bẹ́ẹ̀ ni. Tọ́ ẹ pé mo kú ni tí mo bá ti kú sínú pòpò kí n gbà yẹn, ṣé gbogbo ìtọ́wọ́sẹ̀ inú ayé mi tèmi náà dẹni tí gbogbo ayé máa pé, àbí ṣé ibi nìkan ni mo ti ń sọ̀rọ̀ báyìí? Gbogbo rédíò ni wọ́n ti máa ń pè mí tí mò ń sọ̀rọ̀ báyìí. So bọ́ wáyé pé ṣé wọ́n lè pé wọ́n á máa sọ pé mo ṣe ń pa pé mo ṣe kú kí wọ́n á máa lọ nú rédíò? Torí pé Jésù ti gbà mí, kò síbi tí mi ò ti lè sọ̀rọ̀ pé ó ti gbà mí, torí pé gbogbo èèyàn mọ̀ pé lóòótọ́ mo jẹ́ àwọn nǹkan tá a sì ń wí kì í ṣe ń tó pamọ́. Ẹ̀rí mi wà láyé. Ẹ̀rí pé mo ṣe ń sọ, mò ń sọ ìlú, mò ń sọ ibi tá a ti ṣe. So Ọlọ́run sì gbà mí, ó yóò gba ìwọ náà tó bá ti yí padà. So má jẹ́ ó pẹ́ jù, má fi gbàlà rẹ dọ́là, tó lè pọ́ dọ̀là kó má dọ̀là. Èèyàn lè sòkò má ṣe kíni kó lọ́ má jì í. So Jésù ń pè ọ́ ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tẹ́ ń sá di ẹrù wúwo ní ẹ̀ṣẹ̀ búburú, kéèyàn máa ba tèèyàn jẹ́ kó máa jalè káàkiri. Ẹ rí i pé àwọn tó mu sìgá gan wọ́n mọ̀ pé ẹ máa gbàdúrà ẹni tí ó gbà lọ́wọ́ àwọn tí mo gbọ́ ẹ bá ṣe ń tán. Kí ló dé tí àwọn nǹkan yìí yóò fi lè filẹ̀? Ìyẹn ni pé ò tí ì ní olùrànlọ́wọ́ tí ó gbà nǹkan yìí lọ́wọ́ rẹ̀. Nígbà tí olùrànlọ́wọ́ dé ọ̀dọ̀ mi Jésù, ọmọ gbàgbó, ọmọ gba àwọn oògùn burúkú tí mo fẹ́ fi máa ṣiṣẹ́ ibi káàkiri, ọmọ gba ìwà apá, ìwà ìkà, ìwà akámọ́bìkítà láti pa ọmọnìkejì, ọmọ gbà lọ́wọ́ mi, yóò gbà lọ́wọ́ náà. Ó di ẹ̀dá tuntun. Èmi ti ṣe, ó ti yẹ èmi báyìí máa ná o. So mo ti lo ọdún téèyàn mọ́lò 70 years, ìwọ̀nba tó kù ní màá fi gbádùn ni. So ìwọ náà kó tó pẹ́ jù, tètè ṣe kíni o, tètè yí padà. So àwọn ìbẹ̀rẹ̀ ogun kan rè. Ẹ wo bí bàbá yìí ti wá nísìnyí, ẹ wo bí wọ́n ti wá ṣe bí ìròyìn lẹ́gbọ́n tẹ́ fi wá bí èwo ni mo tún mọ̀ tí ọ̀sẹ̀ ọ̀la tó gbòòyìn ó sì mọ buyọ̀ káàkiri àgbáyé. Ní ìsìn tí wọ́n wá ṣe, wọ́n ní òkè òkun ló ti wúlò gan jù, kì í ṣe Nàìjíríà. So ní ìsìn gbogbo ibi tí ìran bàbá mi ò dé rí, àwòrán mi ti dé rẹ̀. Torí náà bàbá, gbogbo àwọn tí ó sì ràn mí lọ́wọ́ bá ń fa àwòrán mi hàn wọ́n o. Mo ní tí mo ní ìdí ojú pé mo fẹ́ máa sọ̀rọ̀ káàkiri orí rédíò lọ. Ẹ bá mi sọ fún anybody tó wá fẹ́ ràn mí lọ́wọ́, mo fẹ́ máa sọ ìran yìí fún àwọn èèyàn. Nípa bẹ́ẹ̀, gbogbo tí ń bàjẹ́ láyé, á pàdé ẹni tí ó ṣàánú wa. Àwọn tọ́lọ́run bá yí padà náà, wọ́n ṣàánú wa. So nítorí náà tí mo ní ìdíjú nu èmi nílé Bàbá yọ Ọlọ́run ní ọkọ̀ bí ẹ mọ́ orí bí mò ń gbé mi lọ́wọ́ n lè mú ọwọ́ pálọ̀ mi mẹ́wòó.
Jésù.
You cannot sit down, go and look it when you are going. Mo yóò lọ wò ó, àbí kí mo ní ẹsẹ̀ ń gbàlejò ń bọ̀, wọ́n má jẹ́ orí o. Ó ṣe rí nu bàbá mi. Ṣùgbọ́n mo ní Jésù, mo wá ní òkìkí ògo yẹn gbígbẹ̀ ń béèrè kí ni ẹ ń wí fún yín, wọn á ní ẹ máa ń sọ lọ. Ṣé yóò tí àti ìtọ́ mi? Mo ní bus stop. Èmi tó yẹ pé ayé ti ayé bá pòrí àdé mi ò ní sùn gbólà tánà lémi tí mo pòrí àdé mi ò ní, pòrí àdé mi ò àtànà lémi tí mo tánà lémi tí sọ̀rọ̀ orí tó bá máa dédé tó máa wọn gbọ́ sọnù adarí ọrùn tó sì jẹ́ tìlẹ̀kẹ̀ tó bá wọn gbọ́ sọnù á sì mọ̀.
mo pórí adé mi
Àmọ́ èmi tí mọ̀ pórí adé mi ò ní, pórí adé mi ò ní. Àtànà.
Èmi tí mọ̀ pórí adé mi ò ní sùn.
Bàbá Ọlọ́run ò lo ẹni bọ́dì ló ti mọ̀ ẹni.
Bàbá mi ò lékejì, mo dúpẹ́ ọwọ́ rẹ pé o mú mi, èmi wá sọ mí di àjítẹnáwó, ó sọ mí di pàtàkì. Èmi náà ni wá gún àwọn èèyàn ńlá báyìí wá báyìí rí. Nígbà tí mọ́tò yìí ń bọ̀ mọ́ àwọn èèyàn ńlá lé àwọn tó lọ ń gbà fún rè. Bàbá, bàbá mọ́ gbàgbé mi náà, ọkọ Ọlọ́run ní gbàgbé tiẹ̀ náà. Àbí àwọn ní ìjọ kan náà la bí bàbá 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 eléyìí tí a bí sáyé. Ọlọ́run á jẹ́ ọ jẹ́ igun pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ògo rẹ̀ ò ní wọ́ọ̀kùn. Ẹ̀yin tẹ́ ẹ wá méjèèjì, ẹ̀ ní wọ gbóra, ẹ ṣe àṣeyè, ẹ wàá ṣe dọjọ́ alẹ́. Àwọn kan máa wádìí kí tí wọ́n kú bẹ̀ tí yóò ní rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ ohun, àṣẹ ni lórúkọ bàbá, àṣẹ ni lórúkọ ọmọ. Gbogbo bí ẹ bá wádìí dé bẹ́ẹ̀ wọnú sa òkú lọ, ẹ jáde, ẹ bọ̀ láyọ̀, torí ẹ wá fún ìrì ara yín, fún ti pé kí àwọn èèyàn lè máa yí padà ni. Ayé tí náà ó sì yí padà, ayé ọmọ yín ó yí padà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ mi náà lónìí, bàbá, ẹ gbà Jésù ní Olúwa. Ó ní ọ̀nà tó dára o, ó náà ní gbé yẹn débi tó ga. Gbogbo ibi tí èèyàn tí ayé ti ròyìn pé Ọlọ́run ó sì gbé ọ débẹ̀, àánú ọ̀fọ̀ bẹ́ẹ̀ ni kò rí. Bàbá, gbogbo ìgbàkigbà tán bàbá yóò mọ̀ padà lọ, má jẹ́ ó ra lójú ọ̀nà, má jẹ́ ó jí ọ gbé mọ́tò wọn, má jẹ́ ó tàkìtì. Ìgbà tẹ́ ẹ̀ máa jáde lọ ní òfurufú, ẹ̀ ní jábọ́. Àánú ọ̀fọ̀ ọ̀nà ayé gbogbo bí tẹ̀yìn ò tí ògo tẹ́ ẹ̀ ṣiṣẹ́ dé, ọmọ yóò jù bẹ́ẹ̀ lọ. Ògo yín sẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ni yóò tàn kárí ayé ni o, àṣẹ ni o. Báwọn ọmọ tèmi náà tí wọ́n ti ń jáde lọ, tí wọ́n ń lọ, tẹ̀yìn náà sì tẹ́ wá bẹ̀rẹ̀ báyìí, gbogbo bí tẹ́ ẹ bá dé, ayé ọmọ fààyè gbà yín ni. Tí ètò ọ̀nà náà fi jọ lóńgbò, ayé ọmọ fẹ́ràn yín ni. Bẹ́ẹ̀ ni ó rí o, ayọ̀ ti kún. Ìṣòro ni àrùn retí èrò kan máa ya.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Àwọn iṣẹ́ ìyanu tó ń wá látọ̀dọ̀ Jésù yàtọ̀ sí ti àwọn oògùn abẹnugọ̀ngọ̀ tẹ́ ń lò ń gbà yẹn, ṣó wá tún ṣeé ṣe nígbà tẹ́ ẹ di ìránṣẹ́ Ọlọ́run? Ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá dájọ́ sílẹ̀ láìsí iṣẹ́ ìyanu, àwọn èèyàn mà ní dúró, torí pé àwọn èèyàn nígbà Jésù gan wà láyé, kò kàn wàásù lásán o, ó ń fi iṣẹ́ ìyanu gbáǹdì fún
Ẹ ṣe, inú mi dùn fún bí ẹ dé yẹn. Ó dùn mí, mo fi nígbà tẹ ẹ dájọ́, mo ti kó àwọn èèyàn jọ tí wọ́n wà jẹ́rìí síbẹ̀ náà ní ìsìn tó ẹ pẹ́ lè bá wa ṣe sóòrù lónìí, bá ní kẹ́ ẹ wá wo ẹ̀rí láwọn tí Ọlọ́run gbàlà tí wọn ò sì lè kúrò lọ́dọ̀ wa mọ́. Arọ ti dìde inú sẹ́ránṣẹ́ wa.
Arọ?
Ó sì wà. Àwọn tó lọ́n tí wọ́n ti di àgàn ọjọ́ pípẹ́.
Irú arọ òun, wọ́n bímọ ní àbò lásídẹ́ǹtì?
Ẹni tó ṣàìdé sùn
Tó wá yarọ lójijì.
Tí wọ́n wá rùkà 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 tí wọ́n ní Tí wọ́n gẹ́ pé babaláwo lọ́wọ́ ájú ẹ̀ fún ìyá pé máa lọ ọ̀dọ̀ àtúnbí.
Ọfà. Babaláwo lójúwe ṣọ́ọ̀ṣì.
Àwọn tí wọ́n ti sọ pé Tí wọ́n sọ pé ayé ti sọ pé ò lè rọmọ bímọ láyé.
Àwọn iṣẹ́ ìyanu. Ìyá márùwá kan wọ́n bí.
Ìyá Márúwá. Mọ́mí Esther.
So n tẹ́ ń sọ báyìí ni pé yàtọ̀ sí pé àwọn nígbà tẹ́ ti dá gbogbo àwọn oògùn, àwọn nǹkan abẹnú oògùn yẹn lẹ̀, pé iṣẹ́ ìyanu tún bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ tó sì jẹ́ nípa sí.
Bàbá. Ẹ jẹ́ kí n sọ tọ́kan fún yín lónìí o.
Orúkọ Jésù. Ok sir.
Gbogbo àwọn pásítọ̀ míì ní ń lọ ọ̀run àpáàdì o, nítorí iṣẹ́ ìyanu fake tí wọ́n ń ṣe káàkiri, fake tí wọ́n mọ̀ pé káwọn èèyàn máa jẹ́rìí rán. Tí àwa ìṣerú pásítọ̀ báyẹn, á dẹ̀ lòdì sí wọn.
Ẹ kúkú mọ̀ pé mò ń bọ̀ lónìí báyìí.
Á lòdì sí irú àwọn pásítọ̀ báyẹn tí wọ́n máa lọ mú èèyàn aláwọn jẹ́rìí tí èsè tí ò ṣẹlẹ̀. So àwọn èèyàn máa hó rán, ó wá owó, owó yẹn ò dẹ̀ lè pè, torí bàbá mi ò ní support ẹ̀. Gbogbo ẹ̀ bá fẹ́ ṣe tó bá fẹ́ jẹ́rìí kó náà mọ̀ bọ̀ sọ nípa báyìí.
Ọlọ́run ṣeun, àsìkò tá a wá yìí jásìkò tí a bá àwọn ará ìjọ.
Iṣẹ́ ìyanu. Iṣẹ́ ìyanu tó ga jù láyé ni pé kéèyàn yí padà kúrò ní ọ̀nà Irú ètò ṣẹlẹ̀ sí mi.
Ìyanu sì ni lóòótọ́, ẹni tẹ́ ò lérò pé
Ẹni tí ò bá rí ìyanu yẹn, mi ò mọ tó wá sí láyé o. Kó kọ ayé lẹ̀ bẹ́ẹ̀ mi ṣe kọ́ lẹ̀. Pásítọ̀ tó ń ṣe yẹn ló lérè jù o.
Tó ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run.
Táwọn èèyàn burúkú ń yí padà, ìyẹn lọ́pọ̀ nínú sẹ́yìn mi o.
Ló ṣe pàtàkì jù.
Tí a ò lè, tí ò jalè mọ́, tí àjẹ́ oṣù èmèrè, tí a kọ ọ̀nà búburú wọn sílẹ̀. Irú ètò àwọn èèyàn wá kiri lónìí náà ló fà tán kan fi mọ́ pé wọ́n á máa jẹ́rìí tí ò ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Àwọn ọlọ́pàá yìí ti mú wọn ní ìsìn.
Torí pé wọ́n ń wérò.
Wọ́n á ní ọyá ìwọ tó lórí náà ọwọ́ afọ́jú ìṣó lé yín afẹ́ lọ́bọ̀ dúpẹ́ ní ẹ̀bà ti wẹ̀. Irú ní ìsìn gbẹ̀ wí ní ìsìn ní à ń pẹ́ ọbẹ̀ dé ní ìsìn ẹ̀yin náà rí yóò jẹ́rìí bọ́ lọ́wọ́ ṣeṣe. Ẹni táyé ti sọ pọ̀ ti tán fún tó sì dìde tó rìn. Ẹni tí yóò lè bí mọ́ tó dọlọ́mọ. Àwọn arábìkú 13 tó dẹni tó dọlọ́mọ rẹ̀.
Tó bá ṣẹlẹ̀ wípé
Irú àwọn tọ́lọ́ ń ṣe ń bínú tí ayé ti sọ pé kò lè bí ọmọ mọ́ ló sì dọlọ́mọ.
Tó bá ṣẹlẹ̀ wípé nígbà yẹn pásítọ̀ yẹn ò wá láti wá wàásù fún yín, tọ́lọ́run ò arrest yín bá wọn.
Yes.
Ipò wo lẹ rò pé ẹ bá wà báyìí?
Má ti kú, mi lè wà, mi lè sí, mi lè sí mọ́. Tó àwọn tá a jọ rìnrìn àjò ààrẹ wọn. Mi lè sí o.
Pé kò sí bí alágbára kan ṣe lè wá oògùn wá agbára tó síbẹ̀.
Ibi tí agẹ́rẹ́ mo wí fún yín, sọ wá aráyé òun gbé.
Ok, wọ́n ní mọ́mì kan ti dé. Ẹ ǹlẹ́ máa o, àwọn èmi mo ní kán dákun kán bá pè yín wá. Èmi àti bàbá
Ṣé bí wọ́n yẹn dábàá? Àbí kó sọmọ bí díẹ̀ sí.
Èmi àti bàbá là ń sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ ìyanu pé yàtọ̀ sí pé èèyàn ń wá ayé lo àwọn oògùn abẹnú gọ̀ǹgọ̀ láti fi pidán, àwọn nǹkan kan tó wà tó ju idán lọ. Wọ́n ní iṣẹ́ ìyanu wà nínú Jésù. Wọ́n wá nípa àwọn lè rí èèyàn pé níbi tá a wà yìí gan-an a ní láti kú tá a fi rí èèyàn kan tó lè jẹ́rìí sí pé iṣẹ́ ìyanu mọ́ sì wà bíi tàtijọ́. Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ọmọ ìjọ ilé ẹ̀yìn ni àbí bò lẹ ṣe jẹ́ ní?
Ọmọ ìjọ yìí ni.
Ok. Ṣé wọ́n sọ fún yín tẹ́lẹ̀ pà ń bọ̀ lẹ́nìí?
Àwa kàn dé lára.
Kí lẹ̀ ń ṣe lálẹ́ tẹ́ fi wá? Ok, ẹ ní ṣòru ní church lẹ́nìí.
Ní Friday.
Kò ní jímọ̀. Editor, ṣé wọ́n ń gbọ́ voice wọn?
Mo ń gbọ́ fún wọn.
Ok. Iṣẹ́ ìyanu wo ni?
Iṣẹ́ ìyanu pọ̀ nínú ìjọ àtúnbí.
Èwo ló ṣẹlẹ̀ sẹ́yìn?
Ohun tí ó ṣẹlẹ̀ sí mi ni pé mo ní àìsàn kan tó pọ̀ gan, pé àwọn òbí mi, àwọn ènìyàn mi ti gbìyànjú lé lórí. Bàbá tó bí mi nínú gan sọ yí pé nígbà tó wádìí àìsàn, ó lóun lè fi ẹ̀mí òun lélẹ̀ nítorí àìsàn, torí kò síbi tí wọn ò rí mi dé. A sì wádìí wádìí, a ò rí. Nígbà tí mo wá dé nínú ìjọ àtúnbí, ọ̀rọ̀ yẹn tó yanjú. Ọ̀tọ̀ ni pé mo fẹ́ bímọ, ọ̀tọ̀ ní àìsàn. Àìsàn ló kọ́kọ́ sáwájú ọmọ tí mo fẹ́ bí. Àìsàn yẹn sì pọ̀, dókítà ò rí, anybody ò rí. Àwọn ẹbí mi gan ò mọ̀ ń pa ẹ̀ débi pé wọ́n gbìyànjú.
Wọ́n ṣàmọ̀ pa àìsàn yẹn ṣe ni wọ́n àmọ́ orúkọ tí ń jẹ́.
Wọ́n sá mọ̀ àìsàn, àsámọ̀ kókó ẹ̀ kó tó wá di pé nínú ìjọ àtúnbí, Ọlọ́run tó wá tú mi lẹ̀. Ẹ̀yìn ìgbà náà ni mo tó wá kò sí ọmọ pé mò ń wọ́ ọmọ. Ọlọ́run sì fún mi gbogbo àìsàn yẹn parẹ́ pátá dálẹ́ mi mọ bí àìsàn yẹn wọlé sí. Ọlọ́run tó wá fún mi ní ọmọ tí mo tó ń wá. Kò sí ohun tí Ọlọ́run, kódà mi lè di 5,000 lọ́wọ́ nínú ìjọ àtúnbí. Àmọ́ lónìí ìjọ àtúnbí ṣe mí lógo. Ọ̀ràn mo rọ́mọ bí, èmi náà ń jẹun, èmi náà tó ń ṣe rere lálẹ́. Kì í ṣe èmi nìkan o, àpò.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹni pé bẹ́ẹ̀ ò bá rí irú pásítọ̀ tó wá bá yín gbà náà láti wá wàásù fún yín wípé
Torí iṣẹ́ kú mọ̀ ṣe iṣẹ́ kéèyàn kú ni. Torí ẹni tí ń bá tiẹ̀ jẹ́ wọ́n bá tiẹ̀ náà jẹ́. Wọ́n Bíbélì ní ẹni tó pààyàn wọ́n pa ni. Ẹni tó fi dá pààyàn wọ́n pa ni. Torí ọwọ́ mi kún fún ẹ̀jẹ̀.
Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ Jésù.
Jésù ni.
Ṣé mọ́mì náà tún fẹ́ ẹlẹ́rìí ni? Ó dà. Mọ́mì mi náà kí ló kọ yín mà?
Mary Akínládé.
Ẹ̀rí wo lẹ ní?
Mo ní ẹ̀rí tó pọ̀.
Ẹ fún alẹ́ yọkan.
Ẹyọ kan tí mo lè fún yín, tí n fún yín lẹ́yọ kan, pàápàá jùlọ èmi gangan tí mo jókòó yìí. Orísun ẹ̀jẹ̀ mo bá dé ní ìjọ àtúnbí.
Ìsun ẹ̀jẹ̀.
Ìsun ẹ̀jẹ̀.
Ìsun ẹ̀jẹ̀.
Ṣé èsì fibroid?
Rárá, èmi ọkọ mi, mo parí menstruation lánàá, àríra ń bí òní. Ó sì di oṣù sì parí pé mi ì ṣe menstruation. Hello tí mo ṣe báyìí torí àjọgbélẹ̀ ó máa ń wà ní máa ń lọ. Hello tí mo ṣe báyìí, hello set ò sì tí di general. Mo lọ bí tá a ti pè, hello, mi ì ṣe menstruation. Kẹ́ mọ̀ wípé ibi mo ti ń sọ̀rọ̀ ajé náà ti bá ń sọ. Ohun tí mo ṣe nìyẹn.
Ẹ fẹ́ kàn ṣàlàyé fún wọn pé torí ẹ̀yin rò pé oyún ló dé ni ò jẹ́ kẹ́ ẹ rí nǹkan oṣù.
Kí n kàn ṣàlàyé.
Mo ń gbọ́ yín.
Títẹ̀lé tí oṣù yẹn pé kó parí kàkà lóṣù kan. Ṣé mọ̀ pé tóṣù yẹn bá tán bá àpòṣù kan, ẹ̀jẹ̀ dé ni.
Lè bá wò pé menstruation ti dé.
Mo bá ní menstruation ti dé, lọ́ba kọ̀ ní ò bá dá. Ibi tí mo ti wá ń wí, ẹ gbà mí o. N tí mo ṣe rèé o, ẹ gbà mí, n tí mo ṣe rèé o. Ibẹ̀ nìyá mi kan ti lé ńlá pamọ́. Ó ní kí n já lọ ọ̀dọ̀ àtúnbí.
Lẹ́yìn ọjọ́ mélòó ni ẹ̀jẹ̀ yẹn ti ń wá?
Títí ń wá, kì í sọjọ́, ọdún ni. Kì í sọjọ́, ọdún ni. Bí mo sì ti dénú ìjọ àtúnbí, Ọlọ́run sì gba gbogbo ògo.
So, lẹ́yìn ọdún kan tó ti ń wá ni wọ́n mú ẹ wá sí ọ̀dọ̀ bàbá ń bí.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀. Tínú mi ò sì yọ, tí ń sì, tí ò sì tá àti ẹ̀ mọ̀ pé bóyá
Ńgbẹ̀ wá dọ̀dọ̀ wọn, oṣù mélòó, ẹ̀yìn oṣù mélòó ńgbẹ̀ wá sọ́dọ̀ wọn tán gbàdúrà fún yín, ẹ̀yìn oṣù mélòó ni kinní yẹn dá?
Kò tí ẹ̀yìn tí ẹ lóṣù gan tán tí orísun ẹ̀jẹ̀ yẹn fi dá.
Ìdẹ́ ìṣe hospital?
Mi ì dé hospital, mi ì gba abẹ́rẹ́ gan. Wọn ò sì pé kí n wọlé gan pé kí n gba nǹkan kan.
Àdúrà nìkan?
Àdúrà là ń gbà.
Ìṣòro bí irú tòní náà?
Ìṣòro bí báyìí bá a ṣe ń ṣe nìyí. Mi ì sọ fún ẹ pé kọ̀ǹtísàn mi gan rè. Àwọn ni wọ́n jókòó yìí. Mi ì wí fún wọn pé ní tí mo bá dénú ìjọ rè.
Káì.
Mo sá ní, mo ní mo wá gbàdúrà. Ẹni ó mú mi wá gan ò ṣàlàyé kankan. Mo kàn ní, mo ní ìlàkọjá, mo fẹ́ dúró lábẹ́ àdúrà. Mi ò wí o. Ṣùgbọ́n lẹ́yìn tí mo dé sínú àdúrà, mo sì gbó. Timothy.
Mo pè ọ́.
Ọmọ ìjọ náà lọ́rùn.
Ok, ọmọ tí ẹ wá bí lẹ́ ń pè àbí, lẹ́ ń pè yẹn?
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìsun ẹ̀jẹ̀ yẹn?
Lẹ́yìn ìsun ẹ̀jẹ̀ yẹn tó dá.
Ok.
Odò inú mi jáde.
Ó doyún. A jẹ́ pé ó ṣe kó yẹ kó wọ́n ti lóyún ṣáájú àsìkò yẹn.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀. Mo ti wá di nǹkan ojú fẹ́ di fibroid.
Ọmọ ìjọ yẹn.
Ẹ pẹ̀lẹ́ búrọ́dà mi, ẹ pẹ̀lẹ́ sà.
Ọmọ ìjọ náà lọ.
Débi pé ó surprise gbogbo yẹn pé torí kò sí inú pẹlẹbẹ lórí.
Inú pẹlẹbẹ.
Mo jẹ́ bẹ́ẹ̀ yẹn ṣe dátà pọ̀ lọ sí develop.
Bẹ́ẹ̀ sì rèé, fún bí ọdún kan ni wọ́n fi wà lórí ìsun ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ mo sọ.
Ṣé láàárín àsìkò tí ẹ wà nínú ìsun ẹ̀jẹ̀, ẹ ní ìbálòpọ̀ ni?
Kò sọ́kọ gán tòsí.
A jẹ́ pé A jẹ́ pé oyún yẹn á ti tó ọdún kan nínú yín nìyẹn.
Ó ń ṣègbèrè nínú ṣọ́ọ̀ṣì. Ó ti tó bẹ́ẹ̀.
Ó ti tó bẹ́ẹ̀.
Ọlọ́run mọ̀ lágbára o.
Ìyanu lọ́lọ́run.
Ìyanu ni.
Tẹ́yìn gan fúnra yín ò mọ̀ pé oyún wà.
Èmi gan ò mọ̀ bí mo ṣe rí pẹlẹbẹ ni mo ṣe rí.
Ah, ó lágbára.
Mi ò sọ fún wọn gan. Ìbá ṣe pé mi ò jẹ́rìí, mi ì tí ì jẹ́rìí gan fún Ọlọ́run tó sóore yẹn gan, bí ó ṣe pé mo dá májẹ̀mú pé ńjọ́ tọ́mọ yẹn bá ṣe dáadáa, máa sọ ìtàn ayé ẹ̀.
Gbogbo ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́. Ọmọ náà lágbára lọ́wọ́ Ọlọ́run yóò dúró digba fún yín, yóò sì láṣeyọrí o, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń gbádùn ìkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù.
Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ̀ọ́, mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi